Ayé àkàmàrà aka kò kún wọ́, bẹ́ẹ̀ ni ò ṣeé sà.
It's Omega.
Fìyà fìyà fìfọ́lùwà fìyìn fún. Fìyà fìyìn yọ. Fìfọ́lùwà fìyìn fún. Tó bá rí jẹ́ òṣà máa fi fún. Tó bá rí mu ṣá máa fi fún. Tó bá rí mọ̀ ṣá máa fi fún. Kóró ọ̀la lè dùn gbọ̀ngbọ̀n.
Ok, mo fẹ́ dọ́dọ̀ Elizabeth.
Fìyìnfolúwa, èmi ò ní o má sáré lọ àbí kó má stroll lọ.
Mọ́mi.
Just be careful. Mi ní kó má lọ rẹ̀, but ẹ̀yin ọmọ wa tá à ń bí ń sìn kọ́ lọ́n ṣàánú ni, because it will not cost you anything. Nítorí ó ti yọrùn gbọ̀n sìn, o lè ní bí wọ́n ti di man, a lè sọ̀rọ̀.
Ah, but mọ́mi, ṣọmọdé wa ni mí ni.
A sọ pé ọmọdé ní í sà, bọ́ ò ṣáà lè dàgbà ju mi yẹ́ lọ.
Ah, no, you're possible.
Because right now, ọ̀dọ̀ Elizabeth lè dárúkọ báyìí sìn, ó lè dọ̀là ń sìn pé Precious lè máa dárúkọ, àbí kẹ́ nọ́dọ̀ mi dé kan lẹ̀ tún lọ.
Oh. Ah, ah, mọ́mi.
Ìyá ọmọ ò kì í mọ ọkọ ọmọ kó tún máa lè ẹ̀. Ó túmọ̀ sí pé mi ì gbọ́dọ̀ mọ ìyàwó kí tún ní fẹ́ mọ àlè. Just be careful, watch where you go.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan náà. Ó wá ti di èèyàn mélòó tí mo ti wá mú wa báyìí. And again, ẹ mọ̀ pé ọmọ tẹ́bí mi ju nílà wọn. Tí n bá sọ fún yín pé báyìí ni, bẹ́ẹ̀ náà ni. Tí n bá ní bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ náà kọ́. Báyìí ni, tí n bá ní bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ náà kọ́ ni. Elizabeth mo lọ bá mi Joseph fẹ́ fi ṣe. Tá mo fẹ́ fi tẹ̀mí jọ.
Ah, ó lè fi jọ̀wọ́ o, jọ̀wọ́ o, o mọ tètè lọ, má pẹ́.
Èwo ta ló ní ọ̀nà àwọn fámìlì wa? Ta ni?
Àfi sọwọ́ tó ń ṣe fíìmù
Àwọn náà ní fíìmù láti máa ń rán àǹfààní náà. So ẹ kì í
tó láìkí ẹ̀ tó máa sọ pé ó fẹ́ wo fíìmù ẹ̀ nínú fíìmù ẹ̀ ti rí role model ẹni, role model ẹni ó má lọ fi ẹjọ́
bye, bye bye, mom.
Tó bá rí jẹ́ òṣà máa fi fún.
má pẹ́ o.
Tó bá rí mu ṣá máa fi fún. Tó bá ń bímọ ṣá máa fi fún.
Ah, hello manager.
Tó bá.
Báwo ni? 20 trucks ti dé. So kẹ́ make sure pé ẹ clear yẹn and you must be fast about it. The other 20 yẹn máa dé maybe in about a month's time. And kẹ́ make sure wípé ẹ clear on time. Lọ́dúngbọ́? It's okay. Kó o pè mí padà tẹ́ bá ti ṣe tán. Good. Yeah, all right. Yeah. My dear, fi yín kọ́.
Ah, he stepped out, but ó yẹ kó ti máa padà bọ̀ báyìí tó ní mo bá sọ̀rọ̀ láìpẹ́, ó náà ti ń bọ̀. So he should be back any moment from now.
No, okay.
Yeah, yeah.
It's okay. No.
Dad.
Oh.
Yes, sir.
Uh-uh.
Yes.
How are you feeling?
I don't want to say talk of the ọmọ ọkọ gbọ̀ngbọ̀ngbọ̀n lọ́wọ́ mi.
Mom?
Ọ̀rẹ́ là ń sọ lọ́wọ́ tó wọlé sí i, I'm telling you.
Ah, really? Yeah. Dad.
Mm?
Mo ti rí posting mi.
Wow.
Oh, but the good news is Ìjẹ̀bú ọ̀dọ̀ wa gangan gangan lọ post mi sí.
Wow.
Really? Yeah, anyway, congratulations.
Yeah, thanks, sir.
But èmi tiẹ̀ ti ń plan ẹ̀ tẹ́lẹ̀ wípé tó bá fi lọ post ẹ̀ síbi tó jìnnà, ah, máa rí deploy nǹkan mi padà wá sí Èkó.
Of course, of course.
Ah!
So, Daddy, ẹ tí ẹ fẹ́ fífi yín lé rárá rárá.
Irọ́ ah, kí ló tó fi ní lọ?
Why? Ó di dandan kó lọ.
Bọ́kọ́ lọ gbé lọ sí Zamfara kó ló máa sín kẹ́jẹ̀ máa yọ mú ẹ.
Ah ah. Sàǹfàrà lọ́hùn lọ́hùn kí máa sín.
Wọn káwọn wẹ́dà bẹ̀yẹn strong gan. But ibi tó jẹ́ pé tòsí wa ló wà yìí.
Ah.
Kí á mo ti etí tailboard mọ́tò ó ti rí mi.
Mm-hmm. Bẹ́ẹ̀ tí ẹ rí.
Ah, ó dà, mo ti gbọ́.
Ẹ tí sáré mísì mi nìyẹn o.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bitter sweet mood ni mo mi ṣáà lè ní o má lọ serve mi.
Mm-hmm.
But then I will still miss you, no.
Ìyá fi ìyá ọgọ́.
Really, àwa méjèèjì máa miss ẹ, but nígbà tó ti jẹ́ pé nǹkan tó gbọ́dọ̀ ṣe ni, ah, ní choice than to allow you to go.
You don't have a choice. Mm.
Any choice o.
No, before you go, you now have to double your effort because mi ò mọ time tí ẹ máa fẹ́ lọ.
Oh, next week.
Next week ni.
Next week.
Ah, lọ double effort ẹ nìyẹn. Kò fẹ́ kó o lọ.
Irú mi ṣe ní
Pé kó o lọ sí orílẹ̀-èdè bàbá ẹ̀.
Ẹni sáré bí sùn náà nìyẹn.
ṣáà ní kó má lọ sí.
Àbí?
Ìbùkún Olúwa ní mú ní ìlà o, láì ṣe wàhálà o.
Ìyáàfin.
Bó ṣe rè o, ayé á gbọ́.
Oh, wow.
Bó ṣe rè o, ayé á mọ̀ o.
Ah.
Bó kánjú jayé o, ayé ló mọ̀.
Yeah. Hey, they down now. Anyway, irin wa ò tiẹ̀ dọ́gba. Ìwọ jáde jáde so that kí mọ́mí ẹ lè máa gbé ẹ lọ. I mean, it's okay. Bọ́ sí bíi ṣé gbogbo báàgì ẹ ni? It's okay. Ọlọ́run aṣọ ọ̀nà ẹni rere. You are no longer a student. Kábà ní pé bóyá máa ṣe máa tún máa sọ story fún ẹ. So just take good care of yourself. Huh? So èmi ń jáde. So you take him to Ìjẹ̀bú and mo fọlọ́run sí yín, ẹ lọ láyọ̀, ẹ bọ̀ láyọ̀. So let me.
Ìjẹ̀bú kọ́ táyà mú kàdé ni. Ẹ̀fẹ́ fi báwo lẹ ṣe máa ṣe bá jọ bí ní? Ṣé bá jọ bí ní? Ẹ̀dẹ̀ expect pé kémi nìkan dá gbọ́mọ lọ sí camp. No now, there's nothing wrong with both of us taking it to camp. Èwo ni ìyá mú lọ kìíní kan kìíní kan? What is wrong with us going together?
Daddy ẹ̀rẹ̀ jọ ọ̀rọ̀ drop mi náà, ẹ̀yà àti mọ́mí ẹ̀ẹ́dẹ́jọ́ máa padà bọ̀. Tí máa lọ ní ṣiṣẹ́ ní mísì mi.
No, wọ́n lè má mi sí o.
It's okay. It's okay. Máa ṣẹ́ẹ̀fù ibi tí mo fẹ́ lọ. Nítorí mo mọ̀ pé tí mọ́mí ẹ bá ti lè dúró léèyàn lọ́rùn báyìí, problem.
It's good you know.
Ṣé this is all your bag, àbí?
Yeah, yes.
Yeah. Àjọlọ, no problem.
Thanks.
A máa sọ̀rọ̀ lọ́nu mọ́tò. But àgbàlagbà ni wọ́n náà dá ìná anyway. So kò sí ọ̀rọ̀ much. It's okay, let's go.
Good. Ìbẹ̀rù kọ́ mi sọ pé bàbá mi lọ fàdúrà.
Bẹ́ẹ̀rù nìṣó nù. Ṣé o tún fẹ́ mú kọ́kọ́rọ́ mọ́tò níbo ṣe bí mọ́tò kan la máa gbé?
No, I want to take my wallet now. My wallet is going.
Ah, ọ̀yọ̀yọ̀ sáyà.
Tí ìgbé bá fà mí. Máa gbé handbag mi, máa bá inú mọ́tò. I need to take my bag.
Àhá!
Máa bá inú mọ́tò.
Ṣé ẹ rí obìnrin yìí ṣàbẹ̀wò ní ìwọ máa lọ?
Ìbùkún Olúwa ní mú ní ìlà o, láì ṣe wàhálà o.
Let's go, let's go. Tó bá wùn kó jáde.
Bó ṣe rè o, ayé á gbọ́. Bó ṣe rè o, ayé á mọ̀ o. Bó kánjú jayé o, ayé ló mọ̀ o. Bó kánjú jayé o, ayé ló bó ṣe.
School, secondary school, everything àtìgbà yẹn ó wà lára mi gan. So,
Àbọ̀ seriously, ó jó gan o. Ó báwo yẹn ṣe ń pariwo tó yẹn wù ẹ́ tó wò pé ah.
I know, I know, I know. I'm good like that, I'm bad like that.
Babe, ṣo tún wá rí lóko wọn ni? Ah! Ó try, ó máa kọ́ mi o.
Ah, mọ́mọ́, mi ò ní kọ́ ẹ.
Babe.
Mi ò ní lè kọ́ ẹ now because tí máa kọ́ ẹ, ó máa lọ mọ̀ ọ́ ṣe jù mí lọ.
But even at that, mo ṣáà try jù ẹ lọ níbi hip hop. You know.
Hello?
No, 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 no.
So kí ló tó ṣe wá win?
Má tẹ̀ dá lóhùn.
Torí pé ó sì fi kan beat mi ni.
So wọ́n ní pé kémi wá kọ́ ẹ níyẹn so that ìwọ náà wá fi yẹn beat èmi náà. No, darling.
Babe.
Mi ò lè kọ́ ẹ.
Ṣó tẹ̀ mọ́ kan tó fọ́nì? Nígbà tó switch orin yẹn sí ìbílẹ̀, mo rò pé báwo ló ṣe fẹ́ ṣe. Lọ́rẹ́ bá dẹ̀ kí jó mọ́lẹ̀.
Ah ah.
Àwọn èèyàn wò pé kí ló ṣẹlẹ̀?
No, o try. Mo gbé fún ẹ. Mo gbé fún ẹ, ọ̀rẹ́ mi, ó jó.
Ẹ náà yẹ.
No, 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 you really try.
Ó ní láti gbé fún mi àti primary school mo ti wà ní troop, secondary school náà the same thing. So ó wà lára mi gan.
Oh.
Ká tiẹ̀ wá sọ pé music tí mo like, ká ní my choice of music ló ń play ni. Ah man, gbogbo yín bá ẹ máa gbà.
Eh, but babe, o tún lè fún mi ní mi ìsinsìn ká tún.
No, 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 no. Mi ò lè fún ẹ, mi ò lè kọ́ ẹ because mi lè wá jẹ́ kó wá jí steps mi.
Ó dẹjọ́ náà. Bá mi play fún, bá mi play fún, bá mi play fún.
Ó mọ̀ kan tó ṣẹlẹ̀, ó máa jó fún wa náà ni because we had a lot of fun there. So kákàká tún máa gbé gbogbo yẹn lọ́lé báyìí náà, ó sì máa pè wá. Ah.
Nǹkan tí máa ní pé kí n kọ nonsense ni mo máa kọ. Mi ì lè kọ dáadáa because mi ní fẹ́ kó o mọ nǹkan tèmi mọ̀.
Àbí bí mo má ṣe bẹ́ẹ̀ náà.
Mi ò lè jẹ́ ká tó bá ti mọ̀ á lọ lù mí pa. Ó yá nà, ó yá nà,
Ṣé ká ṣe báyìí? No, ibi eré láti máa wà dá.
ó yá nà,
Nínú nonsense yẹn náà ló ti ṣàmárẹ́ lè tó máa mọ̀ jó.
ó yá gẹ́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 . Ẹ́ẹ́, mo fẹ́ tú sílẹ̀. Báwo lè fẹ́? O rò pé mo fẹ́ tú ẹ̀ka mi tech.
Àkọ́kọ́ ṣe ó yá wàá ṣe báyìí. Mo lè ṣe yẹn, kì í ṣe pé mo fẹ́ tú ẹ̀kọ́.
Mo get.
Oye gèdì. Ah.
Bébè mi ò lè get eléyìí.
Ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ò tí ì lẹ̀, àwọn wá tí ò tí ì bẹ̀rẹ̀ gan. Kí ni? Kí ló ń kúrò bẹ̀?
So, like, bó ṣe ń jó yẹn, òun jó bí ẹni pé ògangan ni jó. So, ìtarí lẹ́ẹ̀kan yẹn, preamble lásán nìyẹn. Oh, now, hello, we need to go back there láti wá mú ijó yẹn gangan gangan fún mi. As in, mi ò lè wait.
Hello, first of all, introduction.
Oh.
Can you try or pretend to be a gentleman, even if you are not?
Sorry, sorry, sorry.
Oh my God. You say sorry about that.
Okay. I'm Fiyinfoluwa Odetola.
Well, I'm Shikemi Abiodun Owo.
Yeah, I'm Oluwafemi Adeniyi.
I am Monisola Ojo.
Nice.
I am Oyedokun Alice.
Nice one. Now, ṣé wàá rí bá ṣe wá wá yìí? I repeat myself. Mo fẹ́ ká padà síbẹ̀ yẹn. Ẹ kò jọ, ká kò padà. Sórí ẹsẹ̀ ijó yẹn tó kọ̀ rọra ń gbé tó ń gbé tó, ó ń dá mi lọ́rùn bí anything.
Ṣé ó fògùn sẹ́nu sọ̀rọ̀ ẹ̀?
Àti wípé èló ló máa sanwó ọgbọ́n?
Like seriously.
Nǹkan tó ń wò yìí. Na for free.
We got you covered. Come off it. Èló lówó.
Ẹ ò bá kúkú sọ èló lówó orí ẹ ṣó gba
1 million, 1 million.
Like seriously,
Tó bá jẹ́ 1 million. Like, no, not we.
Dollar.
Fìyìn yọ. Fìyìn yọ. Fìyìn f'Olúwa, fìyìn fún ọ. Tó bá rí jẹ́ òṣà máa fìyìn fún ọ.
Yeah,
Wà okay, wọ́n kọ́.
I'm trying. Kò ṣe mo bá ṣe mi ni.
Ah, kò sí nílé o.
Oh.
Ó ò pé kò ń bọ̀ ni.
Mi ò pé mo fẹ́ surprise ẹ.
No, surprise kẹ̀. Kò sí nílé.
Okay, anyway, let me fún ní gift yìí. From me to her.
Okay.
All right.
Ẹ gbé fún un.
Thanks. But
Dára o.
oh, mean ẹ pé bọ̀bọ́ yẹn ló gbé gift wá fún rẹ wá.
Òun ló gbé wá dà o.
All na scam. Gbogbo ẹ̀ náà lórí irọ́ náà ni. Àìmọye ẹgbàá téèyàn máa jẹ lórí irọ́ ni gbogbo ẹ̀ bá dé.
Mo fẹ́ ní àdìgbà tí wọ́n ti ń rìn gbégbégbé káàkiri, o ò padà lágbàkókò kan rí.
Mi ò lè kà wọ́n o.
That's it, because gbogbo wa ẹ. Tí obìnrin ò bá tí ì dé bus stop, ó máa máa try oríṣiríṣi wọn ni. Ọkùnrin dẹ̀kẹ̀rẹ̀, wèrè tó wà lórí wọn, tírélà ò lè kó tán.
Kò lè kó tán.
Ọ̀rọ̀ wá dàbí kíyàn wọ public transport ni. Bọ́ọ̀sì tó bá ti ń dé each bus stop, á máa dúró. Tá a bá tí ì dé bus stop tiwa, a lè dúró.
Àti lè bọ́lẹ̀.
Kọ́nà ṣáà má jẹ́ kí ilé ọba bàjẹ́ ká tó dé bus stop.
Ilé ọba ò lè bàjẹ́.
Àmín.
But bí mo ṣe ń wò wọ́n yẹn, ó dà ní pé àwọn méjì wọ́n love ara wọn. Sincerely, I think so. Kò ń ṣe bóyá ṣeré-ṣeré o.
Very possible, my dear. Inú àárín inú ojú wa lájọ rí bọ̀ tọ́lọ́run bá ti kọ́ wọn mọ́ra wọn. Gaskiya kò sẹ́ni tó máa tún wọn ká.
I ṣáà like her.
Àbí kí ló kù lẹ́yìn kan ríṣẹ́ kọ́ lè fẹ́ra wọn sílé. Kọ́lọ́run dẹ̀ ṣe tẹ̀yìn náà fún yín kẹ́ yé sọ̀rọ̀ lọ́rọ̀.
Àmì o, ta ló sọ̀rọ̀ lọ́rọ̀?
Ẹni tó ń búyàn.
Ṣó wa okay?
Ẹni tó ń búyàn. Ṣèbí mi tẹ̀ ṣe rẹ́ni gbé mi jáde. Ìwọ tẹ́kùn nílé ló máa wà. Ó dùn ṣe ló ń dirun kiri.
Ó ti
Filẹ̀ filẹ̀ filẹ̀.
ó ti tó aláṣọ jam.
Àbí ká tiẹ̀ tún gift yìí gan ṣètè káwọn kan tó wà nù ẹ̀.
Uh-uh. Ó mọ̀ pé Ṣìkẹ́mi ò ní like ẹ má tu o.
No, jẹ́ kó tù ú, ṣe bóun ló di ẹrù síbẹ̀. Jọ́ ṣó mọ nǹkan tó wà bẹ́ẹ̀. Kó tẹ̀ wá tún kó jẹ́ pé jò lọ ti ra package síbẹ̀.
Ó sún mi o. Ó máa ṣe ojú.
Tó fẹ́ tó ti lẹ́ni tó fẹ́ fún kí ìwọ lọ forí ẹ̀ kó nǹkan tí ò kì í ṣe tiẹ̀. Ṣọ́ra àwọn ewo wèrè tó kó sáyà yẹn. Kó gun ẹ̀ chọ́kí, omi ẹ̀ bá máa lé dànù.
Ó ń bàjá tẹ́lẹ̀.
Omi ẹ̀.
Màmá la tape láì lóyún.
Jọ́kí, kí ló fẹ́ tẹ́rù ẹlẹ́rù fún? Ìwọ ló ní jọ gbé pamọ́ tọ́jú ẹ̀ torí mi trust baby.
Ẹ kémi bá tọ́jú ẹ.
Àmọ́ òtẹ̀ wá lè tu akílómìn.
Ah, mo ò fẹ́ tọ́jú ẹ, tó bá ti bọ́ta màá tọ́jú ẹ.
Ìwọ tó ń sọ jẹ́ tó wà ká tán wọn.
Má jẹ́ ṣe lójú ẹ.
Ẹ bọ̀, ṣé wo wà ní jáde?
Well, I'm still going out. Actually, I'm waiting for someone.
Jọ mú mi dání jẹ́ kí èmi lọ máa yà yín.
Actually, you're waiting for someone.
Three is a crowd.
Gbogbo nǹkan lè wo ojú kó máa yọ àyọjú sí nǹkan tí ó bá fẹ́. Ó fẹ́ máa tẹ̀lé.
Akánjú wà ní wọ́n lọ. Wọ́n lọ wàràwàrà.
Why now?
Orí mo ń wọ̀ ẹ́.
Mo nǹkan ṣe báyìí náà.
Nǹkan stain ẹ̀ ni.
Lẹ́nu mi.
Yeah.
Like she said it beside it.
Everywhere, you know.
O ti nu irọ́ ẹnu ẹ̀ dànù nísìn.
Oh no.
Now, I need you to tell me again.
Ah ah.
Nǹkan tó sọ lẹ́ẹ̀kan yẹn, I need you to rephrase it because mo mọ̀ pé kò possible.
Okay.
Wọ́n sọ fún mi pé ò sínú any relationship ó tó di pé wá sí camp.
Ṣìkẹ́mi, trust me. If I'm into any relationship, I won't be disturbing you. I won't.
Irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀.
Hey.
Ó ti pọ̀ rẹpẹtẹ.
Oh no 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 no.
Irọ́ o.
No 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 no.
Ṣìkẹ́mi wọ́n fẹ́ gbá ẹni o.
Ibi tó mọ́rọ̀ lọ yẹn, please o. Mo ti mọ ibi tí ò ń ronú lọ. Like you are going far. Bó ṣe ń ròyìn ẹ̀kọ́. No no no, má ro lọ bẹ̀ now. Sórí the kind of person I am. Nǹkan tí mi ò bá ní jẹ, mi ò kí fi ń ronú o. Ah no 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 no. I love you so much.
Okay, oh, I hear you.
Oh.
Time will tell. Very soon. A máa mọ̀. Ṣebí ẹ̀yin ọkùnrin ni, tẹ́ bá ń wá nǹkan báyìí, kò sí nǹkan tẹ́ni sọ tán. But tó bá ti kọ́ wọn yín báyìí, ọ̀rọ̀ máa change, ẹ má máa rephrase ẹ pé ìwọ ló gbọ́ dáadáa nígbà yẹn.
Jọ kí ni mo fẹ́ ah ah
Mo sọ pa ní issues mi wàá mọ̀ pé kìíní mọ́mì mi àti mọ́mì ẹ̀dẹ̀ ti mọ́ra.
ah. Ṣìkẹ́mi is okay.
That's okay, I believe you. Ṣáà jẹ́ kí n sọ I believe you, àbí? So we can move on.
Jọ kí ni mo fẹ́ sọ náà tó fẹ́ fi gbà mí gbọ́?
I believe you, but then nǹkan tí mo ṣe ń sọ fún yín pé kí ni nǹkan tó rí lára mi gangan gangan tí ìgbín yẹn fi tẹnu mọ́gi tó fi sọ pé dandan òun gbọ́dọ̀ gùn, because I still don't believe pé ijó tí mò ń jó ni nǹkan tó kàn rí lára mi tó fi wà attracted.
No, Ṣìkẹ́mi. Sórí láyé yìí tọ́lá máa fẹ́ ṣe nǹkan kan fẹ́ dà. Nǹkan kan Ọlọ́run máa fi ṣe sábàbí.
Mm.
Sórí ijó tó ń sọ̀rọ̀ nípa yìí, òun lọ́lọ́run fi ṣe sábàbí mímọ́ èmi àti ẹ̀ o. Kò ń ṣe pé bóyá ijó ọ̀nà ijó. Ṣìkẹ́mi, you're beautiful.
Oh, oh, tell me more.
Ọlọ́run. Ó dàbí pàdé pé mi ìróbìnrin rí.
Yeah.
The first time I set my eyes on you, like, ah,
Wait, how many people have you told this?
like, tí mo ti sọ fún 1, 2, 3, 4, 5, 6. Mo ti
Aha! Èèyàn mélòó ló ti sọ fún?
pé ṣé pé mo nífẹ̀ẹ́ àbí pé mo nífẹ̀ẹ́ ni mo sọ o.
Ó ti sọ fún mi rí seven.
Irọ́ náà. No, no, oh mo kí ló tó máa ń get me wrong now?
Mo ti gẹ̀.
Nǹkan tí mo mí nǹkan nìyẹn o. Like àwọn ọ̀rẹ́ mi bíi seven ni mo ti sọ fún pé baby yẹn o, mo like ẹ o, mi ti ẹ̀ mọ́ mo ṣe lè, as in tí mo ti ròyìn ẹ fún. Nǹkan tí mo mí nìyẹn kò ń ṣe pé kóbìnrin o.
Okay.
Ah, Ṣìkẹ́mi.
But to tell you the truth, I'm actually getting very much into you. Ó ti ń ṣe bíbi pé kí n kúkú máa lọ lé gan.
Oh, nice one. Nice one, nice one, nice one, nice one, nice one, nice one.
Ó mọ̀ pé yẹ kí n lọ lé ní weekend yẹn.
Sure now.
So I'm just thinking bóyá kí n má lọ mọ́ lé mi.
Oh, nǹkan tó bá ti yá kan kì í pẹ́ mọ́ náà, ẹ jẹ́ kájọ máa lọ.
Lọ síbo?
Ah, as in, kájọ máa lọlé.
Ilé wo?
Ọ̀dọ̀ mi náà, ó ṣàti sọ pé ó lọ.
Ọjọ́ ẹni.
You said it.
Mo ní mi ò fẹ́ lọ sílé mọ́, mi ò sọ pé mò ń lọ sílé ọ̀dọ̀ ẹ o.
O ò fẹ́ lọ sílé mọ́. Okay, ṣo fẹ́ sùn ta ni?
Okay, it's fine, it's fine, it's fine, it's fine.
Tó bá rí jẹ́ ò ṣá máa fi fọ́.
So I'll go with you. I'll just spend the weekend.
Tó bá rí mu ṣá máa fi fọ́.
Ẹlẹ́hà. Yeah.
Tó bá rí mọ̀ ṣá máa fi.
Ah, what's up with you?
Wait. Má sọ fún mi pé Ṣìkẹ́mi ò tí dé o. Because ó fi wálẹ̀ síbẹ̀ bẹ́ẹ̀ ni pé ó ná ọmọ tó fẹ́ tán bì báyìí. Àyè ẹ̀ta àbánulé. Ṣé bí wọ́n mò ń bá sọ̀rọ̀ kí ló ṣe lé? Ó jẹ́ sọ̀rọ̀ kí ló ṣe ẹ̀?
But mood tó wà ń gbà tá à ń kúrò lé kọ́ lélẹ́yìí náà.
Ó sún mi o.
And Ṣìkẹ́mi gọ̀dà, where she?
Ṣìkẹ́mi ti wálé.
Ẹ̀ ibo ló wà lọ?
Ó lọ sọ́dọ̀ àwọn parents boyfriend.
Lọ kí wọn.
Kò lọ kí wọn o. Fi yín kùn ní ẹni pé mo sí òun ní accident. Wọ́n dẹ̀ ti.
Hey!
Hey. Báwo ló ṣe ibo ló ti ń bọ̀, ibo ló lọ, ibo ló ti how? Hey, àfikọ́ ló máa ṣàánú wa o. Ẹ ká pé Ṣìkẹ́mi o.
Yes. Ah.
Ọlọ́run. Oh. Ah. Oh. Hello, Ṣìkẹ́mi.
Fìyìn. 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 Kí ló ṣiṣẹ́ tó wá dájú kò sí báyìí tó ń ronú? Ọgbẹ́, kí ni problem ẹ̀? Ìwọ nìkan wá dájú kò sí báyìí ń ronú lẹ́nu staircase. Kí ni problem ẹ̀? Wòyàwó ẹ̀ ló pè látàárọ̀, ló gbé call ẹ̀. Òun náà ló pè. Bá kó bá sọ̀rọ̀ náà.
Efe. Efe.
Fìyìn.
I'm not in mood to talk to anyone. Just keep the phone, please. Me and anybody sọ̀rọ̀, why now? Ah. Oh.
Fìyìn. Why are you like this? No, tell me, for how long you have to ronú mọ́mì dì? No now, mọ́mì ti kú, wọ́n ti kú already. All you have to do is just to make sure you stand up to your responsibilities. Yes, ọkùnrin ní ẹ̀ now. Àsìkò yìí ló ní láti sọ̀jà ẹ̀. Àmì kò sọ ṣòkòtò ẹ̀ kó sọ gírígírí. You understand? Àdúrà táwọn máa gbà fún ọmọ ní pé kọ́lọ́ bá mú yẹ̀pẹ̀ kó lójú wọn. O ní gbogbo òun tó ń ronú yìí. For how long ló fẹ́ ronú dà? Ok, òun ronú sí ìyàwó ẹ̀ pé ò gbé kọ́lẹ̀ jọ mú ìjọba fẹ́ kóun náà wà tó wà lọ́nà. Tell me now, báwo ló fẹ́ kóun náà wà?
Efe. Ọkàn ń sọ pé ṣe tó kú wọ́n mi kú. Ni mo ṣe ronú, ṣé kò tó torí ni? No, no, ṣé kò tó torí ni? Eh?
Ó tó torí lóòótọ́.
Ah.
Gbogbo nǹkan tó wà lẹ́sìn, àdúrà láti máa láti máa gbà fún màmá. Yes, kọ́nà bá dárí gbogbo ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Ṣé you get? O ní gbogbo eléyìí náà. Ọkùnrin yẹn, take heart. Fi take heart. Ṣùgbọ́n ẹni bá sọ pé kò dùn ẹ̀, kóun náà fi irú ẹ̀ kó gbàgbá pé ilé ìṣẹ̀lẹ̀ fóun náà.
Ah.
Ṣé you understand? Please, please, jọ. Jẹ́ ká wọlé, jẹ́ ká wọlé, jẹ́ ká wọlé.
Efe, please just go, please. Go and meet you.
Jẹ́ wọlé, jẹ́ wọlé. Jẹ́ wọlé, jẹ́ wọlé. Ọlọ́run mú yẹ̀pẹ̀ burúkú olùdó wọn.
All right, I'm coming. Just go, just go.
Mi ò lè fi ẹ́ lẹ̀ báyìí náà.
Ah.
Mi ò lè fi ẹ́ lẹ̀ báyìí.
All right. Oh, Ṣìkẹ́mi. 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 Kí ló ṣẹlẹ̀? Kí ló ń wò lára picture?
Who is this woman? Your late mom?
No. Ìyàwó popsi mi ni, but she's late. Popsi mi love ẹ gan, so reason ẹ tó fi remain picture síbẹ̀. So, ṣó jọ èèyàn mímọ́ ni?
She's late.
Yes. Ṣìkẹ́mi.
Woman yìí jọ mọ́mísí mi gan. In fact, bí mo ṣe ń wo frame yìí, ó dàbí pé mọ́mì mi gangan ni.
Ah, no, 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 no. A kì í fi ẹni tó wà láyé wé ẹni tó ti kú o. Ẹni tí kú náà. So báwo ṣe máa fi mọ́mí tó wà láyé wé ẹni tó ti kú?
Bí a ká sọ pé méjì méjì lọ́lọ́run dá.
Eh, yeah, a máa sọ bẹ́ẹ̀. But ẹni yóò lè jẹ mọ́mi ṣá. And again, ilé tó ń sọ pé ẹni ìjọ mọ́mi jọ mọ́mi, mo ní láti rí mọ́mi gan báyìí. I need to see her. Yes. Ah, kí ló dé? Ṣé bẹ́ẹ̀ náà lọ jọra tó? Oh, baby, relax, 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 relax. So, are you fine?
I'm okay.
Yeah, ilé wa tó ń sọ pé mo fẹ́ wá, mo fẹ́ wá lẹ́yìn o, mo fẹ́ mọ lẹ́yìn o, mo fẹ́ mọ lẹ́yìn o, òun lélẹ̀. Ó ti délé wa báyìí. And again, mo wish kò bá Popsi nílé, but mo ṣe lọ sókè nísìnyí, wọn náà wọ́n ní pẹ́ dé. Ṣìkẹ́mi.
Yeah, okay, that's fine. That's fine.
Kí ni mo sọ last?
Ilé yín, your house is beautiful.
Lèmi sọ last. Lèmi sọ àbí mo sọ wípé mo ṣe lọ sókè ẹ̀kọ́ mo ti pé Popsi, wọn náà wọn ò ní pẹ́ dé, pé àlejò wọn ti wà nílé.
Oh, yeah.
Oh, Ọlọ́run aṣáánú ẹ̀. What do you care for?
Anything?
Anything, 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 anything. Rice?
Ah, kí ló dé tó yẹ jẹ́ pé tẹ̀yìn èèyàn bá tẹ̀ fẹ́ entertain èèyàn ẹ̀ mọ̀ ju rice lọ?
Má bù mí.
Is rice the only food? Ẹ̀yin jẹ rice.
Má bù mí. Okay, okay.
I don't want to do carbohydrates.
Okay, mo ti gbọ́. Mo ti mọ nǹkan tó fẹ́.
Okay.
I make it for you.
All right.
Oh, that's my babe.
Tó bá ń bímọ ṣá máa fi fún.
Kí ló dé? Ìfúrẹ́ sọ igbá igbá òfúra igbá fún. Ìfúrẹ́. Wọ́n ní ká wò fúra wò fúra wò fara fara gẹ́gẹ́. Akéésí lóògùn ẹjọ́. Hello? Mi ń ta fọ́lọ́ntọ́. Kò sí nǹkan kan, àmì ara ti sọ̀wọ́ náà. Wọ́n náà ti jára. Wò ó. Tó bá di ní àárọ̀ ọ̀la, mo fẹ́ rí ọlẹ́yẹ ọ̀sọ́kà. Ìgbò náà ń gbọ́rú làjọ pọ̀ lọ́hùn. Tó bá tutù, iyì ní máa yí lẹ́nu. Ìtọ́ kì í pẹ́ lẹ́nu. Ọwọ́ kì í pẹ́ ń sà kéèké. Ara ara ní fọṣọ níyangí. Ara àjẹsà ní fọṣọ ẹlẹ́lẹ̀. Òjò dára rúmi ọ̀fọ́sọ. Adé afúnyàwó tàbí sọ̀rọ̀ mọ́ Ẹlẹ́dùmarè. Òkété ń fagbà. Ńṣẹlẹ̀ yàwó pẹ̀rẹ̀ òkété ń fagbà. Mi ń ta folúsọ.
Bàbá,
Ara yín ní só tí ń rùn.
ara mi. Ara mi báwo?
Ẹ̀yin ò lè mọ̀. Àwa la mọ̀ gbóòórùn pẹ̀lú àwọn irúnmọlẹ̀ pé sóyún rùn.
Kò yé mi.
Àlejò wo lẹ gbà lẹ́nu ìjọ mẹ́ta yìí
Àlejò. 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 Oh no, oh, okay. Kì í ṣe àlejò náà tààrà. Ọmọ mi Fìyìn, àkọ́bí mi ọkùnrin, òun ló kàn mú ọ̀rẹ́bìnrin ẹ̀ wá sílé láti wá kí mi. Ó tán.
ló mú wá?
Yeah.
Ìṣe kọ̀ǹkọ̀ o.
How?
Ṣé kìí ṣe pé ẹ̀jẹ̀ ìyàwó rẹ ni ọmọbìnrin tí ó wá léwu?
Ah, ah. Baba, that is not possible. Ẹ rántí pé ọmọbìnrin yìí ó kú toyúntoyún ni. So ṣé ẹni tó kú toyúntoyún tá a mọ̀ pé yes ó kú toyúntoyún, ṣé ọmọbìnrin máa ọmọ wọn gbọ́ ọmọ jáde nínú ẹ̀, òkú ọmọ jáde nínú ẹ̀, ọmọ yẹn wá dàlàyé padà ní? Kò rí bẹ́ẹ̀ bàbá. I think ó máa better kẹ́ bá mi tún àwọn rúmọlẹ̀ bí, torí tẹ́ǹsán yẹn to me kò rí bẹ́ẹ̀.
Mo understand rẹ̀, ó sì mọ nǹkan tá a fi pilẹ̀ rẹ̀ pé ẹ̀jẹ̀ ìyàwó rẹ àti ìwọ náà fúnra rẹ ẹ̀jẹ̀ yóò gbọ́dọ̀ papọ̀ mọ́ òun. Ẹ gbọ́dọ̀ ní nǹkan bára yín ṣe mọ́.
Nǹkan kan náà la jọ ń sọ. Ọmọ tọmọ mi mú wálé kò possible kò jẹ́jẹ́, kò lè jẹ́jẹ́ mi, torí pé mi ò lẹ́jẹ̀ kankan síbi kankan again. So mò ń wo pé bóyá kẹ́ bá mi tún àwọn rúmọlẹ̀ bí léèrè padà.
Òdì àdáni má fi roko sọ́bẹ̀ sùn papò rọrí ìwọ ọmọ ní mọ́mọ́ sókè gbẹ́. Ọjọ́ tètè wọ́n ọmọbìnrin náà kàn yóò bá ṣe bẹ́ẹ̀ ó lọ jìnnà gan o, ó ti lọ fà o.
Ẹ dùn náà bàbá, ṣé ẹ̀ ń kọ́ fún mi pé ọmọ tí ọmọ mi mú wálé yẹn ẹ̀jẹ̀ ìyàwó mi ni?
Confirmation Látọ̀dọ̀ àwọn irúnmọlẹ̀ ni.
Mo ń bọ̀, mo dé tán bàbá. Mo ń bọ̀, mo dé tán o bàbá.
Má pàfin lóyìnbó fún mi. Ẹ ṣé yín onílẹ̀, ẹ ṣé o, ẹ̀yin àgbààgbò jíbìrì, ẹ̀yin arógbàsọ má balẹ̀, bólógìnì bá gàjà, ojúra tó lé atókó.
Fọlúwà fìyìn fún.
Ẹ ṣé.
Tó bá rí jẹ́ òṣà máa fi fún. Tó bá rí mu ṣá máa fi fún. Tó bá rí mọ̀ ṣá máa fi fún.
Hello, hello Fiyin.
Tó bá kọ́lé òṣà máa.
Hi, how are you? It's okay. Now, ṣé orí ìwọ àti Ṣìkẹ́mi, mo fẹ́ rí yín nílé immediately now. Ibikíbi tẹ́ bá wà, kẹ́ máa bọ̀ nílé. Ó wà very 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 urgent. It's okay, màá ní kí driver gbé mọ́tò kan kó wá fi gbé yín. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá, ẹ máa bọ̀ nílé. All right. Oh, I have another call. Hello, manager. Kí ló ṣẹlẹ̀? Yéè! Kí ló ló dé? Ah! Yéè! Mo gbé. Wọ́n suspend ọjà wa. Ọjà millions of naira. Ah! Okay, I'm on my way to the office right away. It's okay. I will meet you guys in the office right away. All right, all right.
Fìyà fìyà.
Èmi bá mi, ayé mi bàjẹ́ o. Ayé mi bàjẹ́ o.
Fìfọ́lùwà fìyìn fún.
Ayé mi bàjẹ́ o. Ayé mi bàjẹ́ o. Mo mọ̀ pé ẹ̀yin méjèèjì ẹ ti ń bá ìfẹ́ yín bọ̀ ọjọ́ ti pẹ́ díẹ̀. Ẹ dẹ̀ nífẹ̀ẹ́ ara yín nítorí pé òye làgbà ń wò. Mo dẹ̀ mọ̀ pé ẹ ti wọnú ara yín. Nínú ìdílé tiwa, tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀, ó létò àdúrà tá a máa ń ṣe fún ọmọ àkọ́bí láàárín ìdílé tiwa àti ìdílé ẹni tí ọmọ wa bá ń fẹ́ nítorí ọjọ́ iwájú yìí.
Daddy, ṣebí prayer lásán ni. After that prayer, nothing more. Ẹ jẹ́ ká tètè lọ ṣe é, so káwa dẹ̀ tètè máa padà sí ibi táwa tiwa tiwa.
Kò yá bẹ́ẹ̀ nítorí pé bá a ṣe ń ṣe nídìílé kan, èèwọ̀ bòmíì ni. Báwo la ṣe máa fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ tá a lè jẹ́ kí ìdílé tí wọ́n gbọ́? So a gbọ́dọ̀ kọ́kọ́ gbé ìgbésẹ̀ láti inform àwọn òbí tiẹ̀. Tá a bá wá inform àwọn òbí ẹ̀ tán, à á ṣe introduction kékeré fún yín. A ti mọ̀ pé ọwọ́ wa ti bẹ èkú dà, àwa lè go ahead then.
Chicken. Ṣe gbogbo nǹkan tí daddy sọ. So, báwo la ṣe máa?
Èmi feel pé màá kàn pé mummy náà ní láti sọ fún wọn pé à ń bọ̀.
Okay.
Tí má dẹ̀ ti sọ fún wọn tán, àwọn dẹ̀ máa lọ. I'm sure she'll be happy because àwọn náà ti ń disturb mi pé àwọn fẹ́ mọ̀ ẹ́.
Okay.
So it will just be a good opportunity to see you.
Daddy, tó bá ti pè wọ́n, ìgbà wo gángan la fẹ́ lọ?
Ẹ jẹ́ kó ṣe pé wọ́n náà. Àmọ́ lálẹ́ yìí, ilẹ̀ ti ṣú báyìí. Ẹ̀yin ẹ̀ sì sùn bí. Tẹ́ bá sùn bí tó bá dọ̀la tó pè wọ́n, then I want more the next step to take. Is that okay? So, no problem.
Daddy, ṣé ẹ̀yin ti jẹun àbí kí Ṣìkẹ́mi wọ kitchen kó dáná fún yín?
No, I'm okay. I'm okay. Mo mọ̀ pé àgbà ti ń dé. So mo ti ń fi ọ̀rọ̀ dinner sílẹ̀. So mo ti bá ti jẹ lunch, no dinner. Ó tún lọ́jọ́ kejì.
Èmi máa jẹun tèmi o. Ọ̀nkọ́.
No, ẹ̀yin lọ take care ara yìí, kò sí wàhálà. I'm here. Mo láti wo 10 o'clock news.
Okay. I'll be expecting you. All right.
Ẹ jẹ́ kí n sáré lọ pé mọ́mì.
Mommy, mommy, mommy. Ẹ̀rọ.
Welcome, my darling.
Yes, mommy, wọ́n ti dé o. Bẹ́ẹ̀ni.
What that now?
Wọ́n wà ń tà, mo ní pé kí n sáré wá sọ fún yín náà ni.
Let him come in. Come wọlé now.
Okay, mommy. Daddy, ẹ rà sir.
Ah, okay.
Please, let's go. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, please. Make yourselves comfortable. And to the people coming in. Ẹ jókòó, sir.
Your mom.
Ibi báyìí mo fi wọ́n lẹ̀ sí. Ìyá wọn sáré lọ. Ẹ jẹ́ kí n lọ wò wọ́n nulẹ̀. Ó possible kò jẹ́ bí mo yẹ sọ fún wọn pé ń bọ̀, wọ́n sáré lọ prepare àwọn nǹkan kan.
It's okay.
Coming, I'm coming. Ah, mommy! Mommy! Hey, I don't understand. Mi mọ nǹkan tó ṣẹlẹ̀. My mom was right here. Bí mi ṣe bá wọn bí báyìí, mo expect pé màá bá wọn ní kitchen or bedroom. I've searched everywhere for her. Mi ì rí wọn.
No, bí wọ́n gbà tó wá síta láti wá pick wá yín lọ́ti bọ́tà tí wọ́n.
No, kò possible. Wọn ò lè jáde náà. Ṣé bí ta lẹ́yìn wà tó máa jáde? Ah, ìta síbí báyìí kò sí distance now. And my mom would never go anywhere without her phone. Gbogbo àwọn ẹrù wọn lélẹ̀. Ó mọ nǹkan, jẹ́ ká kàn tún lọ jọ wò wọ́n ta náà. Bó wọn ò lè sí ìta gan. Let's just go. I don't even understand.
Iye mi dáadáa. Iye mi dáadáa.
Akánjú wa ni wọ́n lọ. Wọ́n lọ wàràwàrà. Pẹ̀lú sùúrù, wọ́n bẹ lábà tí wọ́n ṣe kìkìdá.
Ti dáràn.
Èmi ò kánjú o. Ojú ò kánjú.
Gbogbo bó ti ṣẹlẹ̀,
Láì náà ojú akọ́kọ́ mo bá tiẹ̀ lọ.
òun làwọn gbarúmọlẹ̀ ti fi hàn mí o. Gbogbo ẹ̀ pátá làwọn onílẹ̀ ti fi hàn mí pátá porongodo.
Ọ̀rọ̀ ńlá leléyìí o. Ọ̀rọ̀ ńlá leléyìí o. Mo ní mo fẹ́ gbé gbà, kí ni mo fẹ́ ṣe? Kí ni nǹkan tá a lè ṣe báyìí?
Sọ̀rọ̀ ọmọbìnrin tí ń sọ̀rọ̀ rẹ̀, àkúdàáyà ni. Ó ti lọ lúbòmíì títí ń ṣẹ̀ṣẹ̀ mi ayé rẹ̀ mbẹ́. Sọ wá rí kádàrà tó kọ látọ̀dọ̀ Elédùmarè pọ́mọ kan ṣoṣo ni yóò bí láyé. Oyún tó wà nínú rẹ̀, òun làwa fi ṣe kinní ètùtù ajé tí wọ́n fi dẹni ọlà tó fi ń lówó lọ́wọ́. Mọ́ nígbà tí ò tí ì parí rẹ̀ láyé, tó fi lọ bòmíì, tó fi lọ tẹ̀dó síbẹ̀, ó fọkọ̀ ń bẹ̀, ó sì lóyún, ó sì bímọ, ó bímọ obìnrin. Sọ̀wárọ̀ ọmọbìnrin tó bí yìí, òun lọ́mọ rẹ̀ ní ń bá lájọṣepọ̀
Mo jẹ gbèsè.
tí mo sì sọ fún ọ pé ẹ̀jẹ̀ rẹ kan náà wọn ò gbọ́dọ̀ kanra wọn.
Ẹ wo bàbá, ẹ má sọ yẹn mọ́ jàre. Àbí ṣé mo fẹ́ máa tọpinpin gbogbo ibi tọmọ mi bá rìn sí ni? Àbí mo fẹ́ mọ ibi táwọn obìnrin tí ọmọ mi bá tó bá kọnu sí? Mo fẹ́ mọ ibi tó ti wá. Ẹ mo dẹ̀ sọ fún yín lọ́jọ́ kìíní àná, mi ò fẹ́ ṣe kìíní. Àgbà tẹ force mi láti ṣe.
Olówó àbólówó?
Ah, mo ní o.
Olówó. Ó ra mọ́tò àbọ̀ ra mọ́tò? Ọkọ́lé àbọ̀ ọkọ̀lé mélòó lọ ra fún mi? Ó dà, kò sí láburú, kò sí wàhálà, wọ́n kò sábùdá kan lọ́rùn ọ̀pẹ.
Ah, ìyẹn ni kẹ́ ẹ má sọ o.
Àwọn gbarúmọlẹ̀ tí ń bínú. Àfàìmọ̀ ibi tó gbọ́n kọ̀dé kò má ṣe lẹ́gọ̀ọ́ kìdè bẹ́ẹ̀ o.
Ẹ wo gbogbo ọgbọ́n tẹ bá máa bá mi dání o.
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Kò sí tí mo fẹ́ ṣe sí. Ẹ̀yin náà ni ẹ bá tí wáyé olùnàbù. Ẹ̀yin náà lè má ti lọ ẹ̀. Ẹ wá nǹkan ṣe sí o, ẹ wá nǹkan ṣe sí o. Bàbá, ẹ wá nǹkan ṣe sí.
Kò lẹ́bọ bẹ́ẹ̀ ni o sì lè tútù.
Mi ò fẹ́ mọ̀ yẹn o.
Ọlọ́run bá ṣe fún ẹ lágbà ọ̀ kìkì máa kánjú nílé ayé o.
But daddy, ṣé nǹkan tẹ́ ń try láti sọ fún mi nísìnyí pé ẹ̀yin lẹ bí àwa méjèèjì?
Láyé ṣe rí, mo fẹ́ kẹ́ tẹ́tí kẹ́ gbọ́ mi. Ṣe rí, nígbà tí mo kọ́kọ́ fẹ́ ìyàwó mi àkọ́kọ́, ìyẹn fi ojú owó pọ́n wá. In fact, tá a bá rí oúnjẹ tàárọ̀ jẹ, tipátipá la máa fi rí tọ̀sán àtàlẹ́ jẹ. Gbogbo ọ̀nà ni mo dẹ̀ wá láti ètí lè improve condition mi, but pàbó ní gbogbo ẹ̀ já sí.
Láì ṣe wàhálà o. Ìbùkún Olúwa ní mú ní ìlà o.
Jọ gbé mi dé dákẹ́jẹ́.
Ibo ló ń jẹ́ ibo ń bẹ̀?
Dákẹ́jẹ́ down down wá ti mọ bí gẹ̀rẹ́gẹ̀rẹ́ yẹn.
Ok, ẹ wọlé, ₦200 lówó yẹn, ká máa lọ.
200K. Ọ̀rẹ́ mi, má ṣe bẹ́ẹ̀ yẹn náà, ìsàlẹ̀ dákẹ́jẹ́ ń bì í. Ó wà trekkable náà.
Ìsàlẹ̀ dákẹ́jẹ́, ó jìnnà. Ibi tẹ́ ń pín ìsàlẹ̀ yẹn, ₦200 ni, epo ti wọ̀n.
Epo tí wọ́n. Jọ náà, ọ̀rẹ́ mi, má ṣe bẹ́ẹ̀ yẹn náà, ṣùgbọ́n o lè ṣí fún mi náà.
Ìgbà mo ti sáré dọ̀rẹ́ ẹ̀yin, ọlọ́kadà ni mí, bike man ni mí, ẹ̀yin wáṣẹ́ kiri ní gbogbo àwọn dọ̀rẹ́ yín. Ìgbà mo sáré dọ̀rẹ́ yín sínsìn, ₦200 tẹ́ bá máa wọlé kẹ́ tẹ́ bá dẹ̀ tí rẹ̀ di, ẹ jẹ́ kí n máa lọ. Tẹ́ bá ṣe tán kẹ́ pè mí.
Ah, Ọlọ́run ayérayé, dìde nínú àánú rẹ̀, wá gbé ọkọ mi dìde. Olúwa, wá ṣàánú fún wa. Ìyà yìí ti tó. Ọlọ́run ọba adẹ́dàá ṣẹ̀dá, ìwọ ló mọ ohun gbogbo, ìwọ ló sì ní ohun gbogbo. Tábàárí ibikíbi tí a ti kọ ẹsẹ̀ tó wá ń fa wàhálà àti ìdààmú wá sínú ayé wa, Ọlọ́run ọba, dìde, wá ṣàánú fún wa. Dìde nínú àánú rẹ̀, jẹ́ kó rí àánú gbà, jẹ́ kó rí àánú gbà, jẹ́ kó rí àánú gbà. Wá ran ọkọ mi lọ́wọ́. Gbogbo ìkòtò ìbànújẹ́ tó gbé síwájú wa, Olúwa, jẹ́ kó kó sí. Wá ṣàánú fún wa, ẹ̀mí mọ́, ṣàánú fún wa. Jẹ́ kọ́kọ́ mi múre bọ̀, jẹ́ kọ́kọ́ mi múre bọ̀. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín orúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Ẹ káàbọ̀.
Má sọ fún mi pé òun gbàwẹ̀ ní condition ẹ̀ yìí o. Òun gbàwẹ̀ inú oyún. Ṣó fẹ́ kó bá mi ní ìwọ woman yìí? Àbí what is all this?
Ẹ wò ó, ẹ má jẹ́ ká kún mọ́ jẹ̀bẹ̀ lákìsà. Olóyún ń gbàwẹ̀ dáadáa. Àwa aago 12 kò tí ì pọ̀jù fún olóyún. Nǹkan tó dáa, ó ń fẹ́ àdúrà. Ìtí òde dáná, àdúrà la máa fi tì. Ẹ wo bí everything ṣe rí náà. Ẹ wá aago 12 ò tí ì pọ̀jù. Ẹ wo báwo níbi tẹ́ lọ.
Hello. I am not comfortable with it. Inú ilé ti tèmi o. In this house, no more fasting. Okay? Ẹ bákan náà wo. Àwọn arábí ní qualification mi ti pọ̀ ju nǹkan táwọn need lọ. Pé ordinary staff tá máa bá wọn ra nǹkan tá dẹ̀ máa clean fáwọn ni àwọn wá. And from the look of things, ẹ̀rù ń bà àwọn arábí ni o. Wọ́n rò pé bóyá qualification mi yìí á gbàṣẹ ní ọwọ́ àwọn. Ìyẹn ti lọ ní.
As in, qualification pọ̀ jù. Ṣé kò wá better gan kẹ́ ṣe wá gba iṣẹ́ yẹn ni? Ẹ ní pé kẹ́ máa ra nǹkan, máa ra nǹkan. Ẹ tẹ̀jẹ̀ sì gbá. Ó sì máa better ju bẹ́ẹ̀ ṣe wà nulẹ̀ tájọ́ ń fìdí gbòdì. Ẹ wo gbogbo àwọn neighbors ń sìn, wọ́n mú èèyàn bíi pé èèyàn wà jobless. Àwọn méjèèjì akàn wà nulẹ̀ àti jẹ gbèsè káàkiri gbogbo àdúgbò. At least ẹ tẹ̀ ṣì máa gbà á náà náà.
Ẹ bọ́ dùn ní, calm down now. Ó mọ̀ mí náà, ó mọ̀ pé mi ò ṣọ̀lẹ. Mo bẹ̀ àwọn people if you position ní PA àbí cleaner or whatever tó ń sọ pé àwọn fẹ́ fún mi. Mo bẹ̀ wọ́n títí títí wọ́n ní láti máa sọ fún mi pé qualification mi yìí sẹ̀ ó ti high ju nǹkan táwọn wá lọ. Ó ní láti rí bẹ́ẹ̀ ni ẹ ṣe ń fún mi lù tó ń fún mi.
Ẹ ti ní kí wọ́n gbàgbé qualifications, ẹ ti ní kí wọ́n fi yẹn sẹ́gbẹ̀ẹ́ kan pé ẹ máa ṣe bẹ́ẹ̀.
Wo
Owó ìtẹ́ bá ṣì mú wálé, that any amount tó bá ń fún yín, ó sì máa sort nǹkan nínú ilé náà.
wo that aside, is there anything at home that?
Oh, Kí ni gbogbo eléyìí báyìí sìn? There is nothing at home. Ọbẹ̀ tá a jẹ kùn lálẹ́ àná ló kò dẹ̀ sí anything nínú ẹ̀. There is nothing at home, jàre.
Calm down, calm down.
Oh, what is all this?
All the same, jẹ́ wò bóyá
Mẹ́rìnlógún mà kọ́ àṣepamọ́ mà ní o.
wọ́n change aṣáà jẹun.
Bó ṣe rẹ̀ o, ayé ló mọ̀ o. Bó ṣe rẹ̀ o, ayé ló mọ̀ o.
Ó yẹ ₦100 yẹn náà lè ra gàrí, ìwọ̀nba gàrí tó bá lè rà gbà.
Àlùbáríkà ni o,
Kò sí nǹkan kan nínú ọbẹ̀ yẹn sẹ́, ọbẹ̀ tá tó kùn lé ni.
Fi yìn nǹkan tó bá wà nílẹ̀ la máa manage, àṣà ní para wa. Ó dá mi lójú pé kílẹ̀ èyí tó ṣú, Ọlọ́run á ṣèyanu ẹ̀. So please, lọ ra gàrí ìwọ̀nba tó bá ti tẹ̀. Ọbẹ̀ tó bá wà nù pọ́ọ̀tì yẹn náà la máa manage.
Gàrí ₦100 gan-an, ọmọ 2 years gan-an.
Ẹ sọ fún ìyàwó yín kó yé jẹun mọ́tò mọ́lẹ̀ mọ́ o. Páàtì tí wọ́n o. Kódà páàtì míì wọ́n jọkọ̀ lọ báyìí. Eléyìí tí a fún yín ní bíìlì páàtì ẹ máa máa ná bígbà tí ẹ ná gàrí òun kò rí bẹ́ẹ̀ mọ́ o. Kéèyàn fọpọlọ wa ọkọ̀ Nàìjíríà lọ́wọ́ ta wà yìí ni o. Ọ̀rọ̀ páàtì ṣe kéré mi o. Àti tí mo fẹ́ sọ fún yín nù. Ọ̀dà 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 kò sí wàhálà. Mo ti kúrò, mo ti dé ṣọ́ọ̀bù tipẹ́. Mo dé ṣọ́ọ̀bù. Ẹ ṣeun. Ó ti yé mi, ó ti yé mi. Àdúpẹ́, àdúpẹ́ o. Ẹ wò, ẹ wò, ẹ kàn léyìn síbẹ̀ yẹn látàárọ̀, ẹlẹ́ǹtú ẹ̀yìn ọwọ́ mọ́tò, kẹ́tọ́ mọ́tò méjèèjì, eléyìí jẹ́ nǹkan gẹ̀rẹ́.
Owó ọ̀rẹ́ ẹ̀ ló ń bọ̀ yẹn.
Èwo ni o?
Folúṣọ́ náà.
Ṣé producer sọ̀rọ̀?
Ta ló ń jẹ́ Folúṣọ́ Sọ̀díkì? Ọ̀rẹ́ ẹ̀ tó máa ń tọrọ owó kiri yẹn.
Ọ̀rẹ́ mi best friend mi ló ń pè ní ọ̀rẹ́ mi tó máa ń tọrọ owó kiri.
Tí à ń jẹ lójú méjèèjì yẹn.
Ní ọ̀dà kí ló lóhùn kan?
Olùṣẹ́ náà ni, kí ló tún fẹ́?
Ó lè jẹ́ pé ilé wà bọ́rùn sílé ní pé kóun wá kí wa ń bí wa.
Láéláé.
Àwọn èèyàn máa ń fọ̀dọ̀ mẹkáníìkì ṣe ibi tó ti ń gba atẹ́gùn jèrè.
Ta ló bẹ sọ? Tí ò bá tọrọ owó, tí ò bá tọrọ owó, wá pa mí bẹ́ẹ̀.
Á dẹ̀ wá jọ ẹ lójú.
Ọ̀ ọ̀
Ó lè jẹ́ kó tún mú wá fún wa ni.
ọ̀ ok.
Eléyìí ò ṣe bí ò bá wa tọrọ ajẹ́ kó wá gbà, ó wá mú wá fún wa ló máa jẹ́.
Olòṣì ló ń jẹ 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 ìyá.
Ẹ lẹ
Àgbà.
àkú òrùn yìí.
Ẹ̀ ń sinmi ni wọ́n kì í ẹ̀dẹ̀ dáhùn.
Àdáhùn.
Àdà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  dáhùn.
Èmi náà kú òrùn yìí, wọ́n kú òrùn yìí.
Adá dáhùn kọ̀, olòṣì, ọlọ́pọlọlọ́. Ẹ wo ẹnu eléyìí bí ẹnu bí ẹsẹ̀ ẹran, orí pọ́ǹkì ẹ.
Ọ̀rẹ́ mi, gbà síbẹ̀.
Ọ̀rẹ́ jèrè, bóò ni, ó dáhùn lóhùn ṣá, dáhùn lóhùn ṣá. Olòṣì, ọkọ̀ lu yín náà dẹ̀rẹ̀. Gbogbo mọ́tò tí wọ́n bá gbé sọ́nà, ọkọ̀ lu yín ló máa máa kọ lù ń dì. Wọ́n máa sọ pé mo fẹ́ tẹ nẹ́nẹ̀ ni, mo fẹ́ pa nẹ́nẹ̀ ni, mo fẹ́ tẹ nẹ́nẹ̀ ni, mo fẹ́ pa nẹ́nẹ̀ ni. Olòṣì. Báwo ni? Kí ló ṣẹlẹ̀? Ojú ẹ̀kọ́ rẹ lọ́wọ́ ló fẹ́. Ó yá, gbàgbà sáré gé díẹ̀.
Ọ̀rẹ́ eléyìí ò ń sọ̀rọ̀ mineral.
Kí ló dé?
Gbélẹ̀ náà.
Mú díẹ̀ àbí kọ́ bẹ mú ẹ́.
Akin, gbélẹ̀.
Kí ló ṣe?
Akin, ayé mi ti bàjẹ́ o.
Máa sọ̀rọ̀ páyé ẹ̀ ti bàjẹ́ mọ́. Kí ló ṣẹlẹ̀ tó ayé ẹ̀ bàjẹ́? Kí láyé ẹ̀ bàjẹ́ lé lórí?
Mo láyé mi ti bàjẹ́. Nǹkan ò rọgbọ mọ́.
Ẹ Nàìjíríà nìyẹn generally, gbogbo wa náà ní nǹkan ò rọgbọ. À ń manage ni. Tí wọ́n bá ti manage tó dẹ̀ ń gbàdúrà tó dẹ̀ ń tẹpá mọ́ṣẹ́, gbogbo ẹ̀ máa jọra wọn lọ́jọ́ kan.
Akin, ayé mi ti bàjẹ́. Ayé mi ó ti bàjẹ́.
Ọ̀gbẹ́ni má sọ̀rọ̀ tí ò dá sí rẹ̀. Má sọ̀rọ̀ tí ò dá sí rẹ̀ bọ̀bọ́, nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kò sọ fẹ́mi. Kí ló ṣẹlẹ̀ mo fẹ́ gbọ́.
Akin, ṣo lè believe pé mo fẹsẹ̀ rìn láti ilé débi ni? Bẹ́ẹ̀ ni.
Mo ń wò náà ó ń sweat.
Kódà èmi àti ìyàwó mi àìjẹun fúnjọ́ méjì bí mo ṣe wà. Òótọ́ ni mò ń sọ fún ọ. So tí máa sọ fún ẹ pé ayé mi ti bàjẹ́, gbà pé mo sọ bẹ́ẹ̀, òótọ́ dẹ̀ ni mo mean ẹ̀.
Pollution. Ká tiẹ̀ gbà pé wò ó jẹun fúnjọ́ méjì. Ìyàwó ẹ̀ tó wà nínú oyún náà ò jẹun fún 2 days. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó tètè wá bá mi àbí kò pè mí?
Mo ní nǹkan ṣe mí, mo ò believe.
Ah no, ayé ẹ̀ ti bàjẹ́ ló, ah sorry, ayé olódì ẹ̀ ti bàjẹ́ lóòótọ́ o. Ah, ayé ẹ̀ ti bàjẹ́, nǹkan ṣe olódì ẹ̀ gan ni, nǹkan ṣe olódì ẹ̀ gan ni. Ah! Kí la máa ṣe báyìí torí Ọlọ́run?
Akin, ọ̀rọ̀ sú mi.
Mo mọ̀.
Mo wáṣẹ́ mi ò ríṣẹ́ o. In fact, àti tọ́jú family mi zero ni.
Anyway, kò sí problem. Ẹ má ronú jìnnà. Riwaya, Gají, ẹ súnmọ́ mi.
Mo ń bọ̀.
Gají má pẹ́ tí mo fẹ́ rí ẹ fún wa very very important.
Mo ń bọ̀ ní sùúrù.
Ọlọ́run ọba mi o.
Ah, ó ṣáà ní nǹkan tí mo ṣe, ṣé kí n tún fẹ́ lé lẹ́sìn kí kinní ẹ̀ tún lọ gbẹ dà mọ́ọ̀yàn lọ́wọ́ ni.
Lórí common relay, lórí relay.
Kọ̀ọ̀kan mọ̀.
Kọ́ mọ̀ ó mọ̀ Kẹ́mi ò fi ṣe tọ̀dọ̀ mi ṣeré o.
Ok, èmi dẹ̀ fi tọ̀dọ̀ mi tàfàlà.
Mi ò fẹ́ stress o.
Ọ̀gbẹ́ni dáhùn náà.
Ṣé ilé ìtútù ti bàjẹ́ ni?
Gàrí wáyà.
Ṣé rí gbogbo àwọn kíní ìrìlẹ̀ tó ń ṣe sí gan?
Aládánwò aládánwò lẹ́rù, aládánwò lẹ́rù mi o, aládánwò lẹ́rù mi o.
Àwọn ìrìlẹ̀ yìí ò dáa mọ́ o. Èyí tí mo ṣe rà òun ló tún ti paná fún yìí.
Dájú, ẹ jọ̀ọ́, ẹ sáré yọjú, ẹ sáré yọjú, ẹ sáré yọjú, ẹ ṣe.
Ó ga o. Kọ́nà ṣàánú ìṣòrí àwọn páàtì òṣì náà ń ta ń lu ìsìn o. Kọ́nà gbà yàn lọ́wọ́ àwọn ìkókò tó ń kó wọnú ilé. Ṣé o mọ̀ pé ìrìlẹ̀ tí mo ṣe rà, ṣé o mọ̀ pé ẹ̀sùn ti bàjẹ́? Mo kàn plug wo nǹkan tí mo kàn fi ṣe rìlẹ̀, ó dẹ̀ bàjẹ́ lẹ́sìn.
Má lọ bẹ̀, má lọ bẹ̀, má lọ bẹ̀, ilé má lọ bẹ̀, iṣẹ́ ẹni kò ń ṣe iṣẹ́ mi nà án. Ẹ ìwáyà.
Ẹ
Owó tí ó sọ pé Mr. Sunday pé wọ́n ní kó kó fún mi, Mr. Sunday tó ní kí lorúkọ mọ́tò mọ́zù, tó gbé mọ́zù fún mi, tí ó wá ní ó kówó lẹ̀ pé ó ní kó kówó iṣẹ́ mi kó kó fún mi, owó yẹn dà?
mọ́zù Mi gbọ́ reconstruct ọ̀rọ̀ yẹn.
Mo ṣe mọ́tò Mr. Sunday mọ́sù tí mo ṣiṣẹ́ lára ẹ̀, bàtí mi wá sí ní tó wá náà drop owó fún ẹ pé o ní pé kán kówó fún mi, owó tó wà lọ́wọ́ ẹ̀ tí mo ní kó kó dání yẹn, owó mi yẹn dà, mo nídẹ̀.
Iṣẹ́ tó ṣe o ò tí ì parí ẹ̀, ó yẹ kó sọ bẹ́ẹ̀. O ṣiṣẹ́ lára mọ́zù, o ò tí ì parí iṣẹ́ yẹn. Wọ́n wá ní pé kí n fún ẹ lówó páàtì tó fẹ́ rà sí mọ́zù yẹn. Èmi lèmi parí iṣẹ́ tọ̀dọ̀ mi.
Ok, o dẹ̀ ti gbowó tiẹ̀.
So owó mo ti gbà. So owó tó wá ní kí n fún ẹ, wọ́n ní kó fi ra páàtì sínú mọ́tò yẹn o, pé táwọn bá ti dé káwọn lè gbé mọ́tò àwọn ni.
Ok, lọ́ọ̀yà fún mi ní owó tán ní kí n fi ra páàtì ẹ̀ ń sìnsìn, mo nídìí ẹ̀. Mo fẹ́ sáré ra páàtì.
Páàtì wo?
Mo fẹ́ sáré ra páàtì tó bàjẹ́, kí ló ṣẹlẹ̀? Wọ́n ló lówó tèmi ni.
Ta páàtì wo ló fẹ́ rà?
Páàtì mọ́tò mọ́sù tí mo fẹ́ replace.
Ládìpọ̀dà.
Òun rèé lọ́dọ̀ mi. Òun rèé.
Kò sí wàhálà.
Àjọ orúkọ kan náà, orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀ là ń jẹ́.
Bẹ́ẹ̀ni.
So ó lè wá máyé le kọ̀ọ̀kan.
Kò sí wàhálà.
Olórúkọ ẹ̀ mu ní tèmi lọ́tọ̀, iṣẹ́ wa ò papọ̀.
Kò sí problem tẹ̀.
Wọ́n ní kó kó fún mi kí n lọ sí Ládìpọ̀ kí n lọ ra páàtì. Bá mi kówó Ládìpọ̀ ti súnmọ́ bí. Ó mọ̀ bóyá mo fẹ́ rọ̀kan lára àwọn ọmọọṣẹ́ mi kó lọ Ládìpọ̀ ni.
Òun rè.
Ó sọ fún mi pé
Tí mò ń gbọ́, tí mò ń gbọ́ pé, tí mò ń gbọ́ pé.
ẹ Folúṣọ́, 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 jọ pẹ̀lẹ́ kó tètè máa lọ.
Akin.
Ọlọ́run àṣẹ ìyanu.
Akin, ó ṣe yìí tán. Ah, Akin, ah, tí ò ní bàjẹ́ ọ̀rẹ́ mi.
Kí là ń fúnra fún? Kò tí ì sí káàṣì lọ́mi, tó bá wà máa ṣe jù báyìí lọ fún ẹ, mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Akin, ah, Akin, ìwọ nìkan ló ń kówó fún mi. Ayé ò mà ní bàjẹ́, àti ò mà ní gbé.
Àmín, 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 àmín.
Akin.
Má pẹ́ lórí àdúrà, ó mọ nǹkan tá a máa ṣe ń sìn. Màá sìn ẹ́ dọ́dọ̀ ìyá Dáre, ìyá Dre, wọ́n ta ráìsì àtẹ̀wà, wàá rà yẹn, tó bá ti rà wàá gbé lọlé, ọmọ ìyá sáré wà. Kó tiẹ̀ wá bóyá bíi ráìsì àbí ẹ̀wà kó rà á, kó kíyà lè rí nǹkan
Ó dàbọ̀, ẹ ṣé gan-an.
Ẹ ǹlẹ́.
jẹ bí bá ṣe ń lọ sí yẹn sìn tó lè ṣe nìyẹn kó tó ti gẹ̀ẹ́tẹ̀.
Bọ̀dá Ládìpọ̀, ẹ rọra o. Ẹ rọra o.
Wà kó rà fún wọn mẹ́ẹ̀.
Owó páàtì tó fẹ́ rà sí mọ́tò ó ti fi ń ṣe ọmọ ọkọ ọmọ àlè.
Ọ̀jà fẹ́ ṣe ojú yóyójú ṣàyún ni.
Go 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 go
Mi ò gbọ́.
Ojú yóyójú ṣàyún.
go go sa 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 go Samaritan ọ̀gá.
Come again.
Ojú yóyójú ṣàyún.
Ah ah, èmi rò pé o sọ pé ojú ni sọ yòyò yòyò yò mọ́ra yóyó bìtà bíi ti bò ó. Àwọn ẹ̀ tó lọ ìṣòro ní fáwọn òbí ẹ o.
Yóyó tán o.
Ẹ̀yin ilẹ̀ mọ́.
Ẹ̀yin ẹ̀ bọ́ mi dáadáa, àwọn máa ń bọ́ mi dáadáa.
A máa ń bọ ìjà àjà.
Bó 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 ṣe wà ní mo ṣe.
A máa ń bọ ìjà àjà. Wo tó bá ti ṣe tán.
Ó máa ń lọ wash car.
Idiot, tó bá ti ṣe tán. Kó wá start mọ́tò fún mi o.
Ẹ tí bá ti di ẹ̀ṣẹ̀ yìí ṣe máa wá start.
Ṣùgbọ́n
Òun Ọlọ́run bá ṣe fún ẹ lágbà ètè máa kánjú lólé ayé o.
tí ń bàjẹ́. Kẹ́ la ojú òṣì yìí báyìí lẹ̀, kẹ́ má mọ positive sí negative sí ta.
Wáyà mi mọ́mọ́.
O ṣé kí ni?
Kí ló ṣe?
Wáyà mi mọ́mọ́.
Orí ẹ bàjẹ́.
Kí ló ṣe? Ó yẹ kó ti lùjú báyẹn lọ, ó ti ṣẹ́.
Ah ah, tó bá ṣẹ̀mí lèmi àwòrán ọmọ tí yóò ní tí life half life ló ń lò.
Ó ti tó yẹ kó ti gbá ojú ẹ̀.
Bóyá kí n lu ọ̀gá.
Bóyá kí ni àbúrò ẹ̀ bàjẹ́. Wọ́n ti fẹ́ jí mọ́tò jẹ o.
Òun nìkan ni o.
Rìwáyà máa sọ̀rọ̀ yín lọ. Mo ní kó parí rìlé tó ń ṣe.
Ẹ ẹ
Tó bá dẹ̀ ti parí rìlé, èrè tó jọ ọ́ìlì, tí ọ́ìlì bá ti ro dáadáa tó da ọ́ìlì míì sí, kó stáàtì mọ́tò kó ká gbọ́ṣẹ́ wò ó tán.
ṣe nǹkan tí mo ní kàn ṣe náà nìyẹn. Wọ́n dẹ̀ síwájú mi ṣe tán, mo dẹ̀ ṣe parí rìlé ní oṣù àìpé mi ti kọ́ bá. Ǹjẹ́ ẹ lọ gbé bátìrì sí o, wọn kàn ń gbọ́ pàrà kókó pa. Ó dẹ̀ sọ mọ bóyá ń wò mọ.
Máa ṣọyọ̀, máa ṣọyọ̀.
Ẹ yá sọyọ̀.
Ọmọ kan èjì Mr. Michael àti ìyá ti jẹta. Ìbàdàn yẹn parí ẹ̀ sí mo yẹ pé kí bọ́jẹ́ wò. Mo yẹ bọ́ síbẹ̀ yẹn. Bá ṣàṣà bí mo ṣe yíwù fí tí mo bẹ̀rẹ̀ dún pàyàpàyà.
Ìgbà tó wá rúfin kí ló ṣe tó fi rúfin?
Àti mo wá wá tàti wá o. Ibi tí yẹn tìbù yẹn tó wà mo bí pọ́sítìfù sí.
Tó fi negative sí.
Ọjà bó ṣe ṣe yẹn yẹn mi.
Bó ṣe rúfin yẹn ń sìn, ó possible kò yẹ pé brain box ṣe kí ni?
Tiẹ̀ náà ó ti lọ, ọ̀tánẹ́tọ̀ gan ti bàjẹ́ ṣúọ̀.
Ó cut. Ẹ bọ brain box tí wọ́n fi ń mí nígbà tí màá fi sìyàn lọ dé sìn, kí ló dé tí wọ́n ṣe exist?
Ẹjọ́, ẹ má yẹ kéde mi máa ṣe bẹ́ẹ̀.
Kí ló tí wò kọ́ tẹ̀?
Ẹ má jẹ́ kí n kọ́ tó máa jẹ́.
Tèmi ti bàjẹ́ báyìí.
Ẹjọ́ ṣá, mi mọ́ mọ́ ṣá, ẹjọ́.
Jọ fún mi ní àmà kí ló ti bàbá yìí ní àmà.
Ọ̀gá, gbogbo ẹ̀ lórí lọ.
Ọ̀rẹ́ ẹgbẹ́ bẹ́ẹ̀ lù bẹ́ẹ̀ lù
Jẹ́ ká jẹ́
ẹ lọ lé ìyá ẹ àti bàbá ẹ, ẹni pé kọ́ máa bọ̀ gbogbo tó bá
Ìyá àti bàbá wo ni wọ́n náà sọ yìí? Ọmọ tó mú wa tó yẹ pé ńgbà tó máa mú débi, wọ́n bẹ̀bẹ̀ owó iṣẹ́.
Ó sì jẹ́wọ́ ẹ̀kọ́ sẹ́.
Wọ́n ti
Ó sì jẹ́wọ́ ẹ̀kọ́ sẹ́.
Ẹ jẹ́ ká
Ẹ jẹ́ kọ́kọ́ sọ́dọ̀
Jẹ́ nǹkan, ẹ jẹ́ ká fojú sunkún ẹ̀. Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ jẹ́ káwọn yẹ fojú sunkún ẹ̀ látọ̀dọ̀.
Wàyà mi ìwọ wò ṣá.
Ẹ jẹ́ kọ́kọ́ sọ ẹ jẹ́ kọ́kọ́ fọ́ orí wèrè náà. Ẹ jẹ́ kọ́kọ́ fọ́ orí wèrè. Ẹ jẹ́ kọ́kọ́ fọ́ orí wèrè. Ẹ jẹ́ kọ́kọ́ fọ́ orí wèrè náà. Ẹ jẹ́ kọ́kọ́ fọ́ orí wèrè. Ayé ẹ fẹ́ bàjẹ́ ni. Ayé ẹ fẹ́ bàjẹ́ ni.
Ọmọ àlè.
Ó sá fún gbàlẹ̀.
Bó ṣe lọ yẹn, àlọ́ lámilámi nìyẹn o. Àlọ́ lámilámi nìyẹn o.
Gàgàgàgàrí wáyà mi
Mi.
Yé yé.
Mo rí rẹ̀, mo rí rẹ̀.
Máa lu tiẹ̀.
Bàbá jẹ́ òun lè fẹ́ bàjẹ́.
Kí ló fẹ́ ṣe sọ̀rọ̀ ẹ́ńjìn báyìí? Kí ló fẹ́ ṣe sí?
Títa ní fẹ́ ṣe sí.
Ìwọ.
Ta fẹ́ ṣe sí.
Ẹ̀yin mélòó? Ẹ̀yin mélòó?
Èmi ló gbéṣẹ́ fún.
Bọ́bá Adé sọ pé mo sáré jáde o.
Kí ni gbogbo eléyìí tó ń ṣe? Ẹ́ ṣé o fẹ́ máa sa gbogbo aṣọ sóòrùn ni? Ọ̀rọ̀ téèyàn bá máa sọ ọ́nù ilé, èèyàn kì í sọ níta gbangba. Ẹ́ ó dẹ̀ wọlé, ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pẹ̀tẹ̀, ó gbé ọ̀rọ̀ jùlẹ̀ lójú ọ̀rẹ́ mi tó wà ń bẹ̀ yẹn. Ṣé o fẹ́ kó máa sọ̀rọ̀ ńgbà tó bá lọ tán ni? Kọ́ máa ní orí kò tó lé ọkọ lọ, ó lọ lé ọkọ, ọkọ tó fẹ́ kò ní láárí, ọmọ gangan fún rẹ̀ kò kó nǹkan kan dání. Ẹ́ ṣé o fẹ́ kó máa fi mí ṣẹ̀sín, kó máa fi mí ṣẹlẹ́yà ni, kó máa sọ̀rọ̀ mi lẹ́yìn?
Ẹ wo màmí, bọ́rọ̀ yẹn ṣe ń jó mi lára, òun ló jẹ́ kí n máa sọ ẹ mọ̀ bí rètí ibi tó ń pààyàn. Ẹ ìtú tẹ̀ wá jájú tí mo torí ẹ̀ wá tó serious tí mo torí ẹ̀ wá bá yín gọ̀gọ́, ẹ jẹ́ kí n gbẹ́nu lékẹ́ tó máa wọ́ olúwa ẹ̀ bọ́ǹta.
Kí ni yẹn? Kí ló kí ni?
Ẹ wo màmí, ṣe ni mò ń làlákàlà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Àlákàlà yẹn pọ̀ o.
Irú àlá wo ló ńlá?
Màmí, mo lálàá wípé àwọn ẹni òkùnkùn àtèmi àtọmọnú mi wọ́n fi wá ṣòwò. Bẹ́ẹ̀ni.
Àwọn ẹni òkùnkùn, ìwọ àtọmọnú ẹ̀ wọ́n fi ń ṣòwò.
Bẹ́ẹ̀ni, kò dẹ̀ ń ṣàkọ́kọ́ lélẹ̀, kò ń ṣe lẹ́ẹ̀kẹ́, nínú kò ń ṣe lẹ́ẹ̀kẹta.
Ló ti ń lárú àlá bẹ́ẹ̀.
Èmi máa rò pé bí wọ́n torí à ń jẹun déédéé, ìgbà míì máa kàn dánú délé sùn, bóyá ìyẹn ló ń jẹ́ kí n máa lálàákàlà ni, bó ń ṣe aláyẹn tẹ̀ tí wá pọ̀ ń sìn báyìí.
Ó ti yé mi báyìí, ó ti yé mi, mo ti mọ ibi tó ń lọ báyìí. Ó ti yé mi báyìí, ó ti yé mi dáadáa. Mi ní rírú ẹ̀ wò ó fèyí, ó ti yé mi, ó ti gbọ́, ìwọ máa lọ. Máa wá ìrìnkúrìn ẹsẹ̀ mi ni, ìdúró sí ìbẹ̀rẹ̀ òsí ni o, níbi tọ́rọ̀ gbédè yìí. Ọlọ́run má jẹ́ ń jìyà.
Bọ̀ màmí, kí la máa ṣe?
Àní kí wọ́n máa lọ, máa pè ẹ́, máa pè ẹ́ nì. Mi ì lè dúró gbọ́ tí mo ní ìdúró sí ìbẹ̀rẹ̀ òsí. Ibi tọ́rọ̀ gbédè yìí, ìrìn ni. Gbogbo ibi tí bá lè rìn dé ni. Bí fẹsẹ̀ rìn látẹ̀kọ́ ìdè Sókótó mo ti ṣe tán lórí tó wà lẹ́yìn. Ọlọ́run má jẹ́ ríru ẹ̀, ó yá, máa lọ, máa lọ, máa lọ, máa lọ.
Owó mọ́tò lọ́wọ́ olúwa ẹ̀ báyìí, báyìí nìyẹn ṣe fẹ́ béèrè báyìí tí màmí kan ṣe máa lọ, máa lọ.
Tó bá rí jẹ́ òṣà máa fi fọ́. Tó bá rí mu ṣá máa fi fọ́. Tó bá ń bímọ ṣá máa fi fọ́. Tó bá ń kọ́lé òṣà máa fi fọ́. Bí orí jẹ́ òṣà máa fi fọ́. Enílẹ̀ kóró ọ̀la lè dùn gbọ̀ngbọ̀n.
Fèyí, please. Ní condition ẹ, you can't afford to be like this. All day, o ti wà moody. And you even talk to me. Please, honey, Jonah, ó mọ condition tó wà now.
Fọlúṣọ́, mo kàn fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, jọ̀ọ́ nítorí Ọlọ́run, tá la ṣe gangan? Why tí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí tó ṣe jẹ́ pé àwa ló ń ṣẹlẹ̀ sí? Ibo ni problem wa ti wá? Kí ló dé tí owó bá wa ṣe ọ̀tá? Why tó ṣe jẹ́ wípé ìṣẹ́ ń bá wa múlẹ̀? Kí ni cause problem wa? As in, I need answers to all this. Gbogbo àwọn èèyàn tó lè help wa ló wà láround wa.
Nobody is ready to help. Kò sí anybody tó fẹ́ help wa. And we are suffering and smiling. You are telling me kí ló ṣẹlẹ̀, kí ló ṣe mí tí mo ṣe wà moody. Why won't I be moody?
Ọ̀nà, please, jọ̀ọ́ now, ìwọ ni kó má ràrò kàn. Àròkàn ní fẹ́ kún àsùn dáná. Ọ̀ní, sùúrù ẹ, òun ló wà much more important nínú condition tàwa yìí. And then má gbàgbé pé ohun tó rí níta yìí lójú ọ̀run, ó táṣọ ọgbẹ́ o. I am telling you, time will tell. And by God's grace, nígbà tí gbogbo nǹkan bá dà, wọn ò ní fi ìkọ̀kan ní èmi àti ẹ, wọn ò ní fi ṣàwátì. And aside that, ó ṣọmọ lóògùn bẹ́ẹ̀ ni o, wọn ni gbogbo ẹ̀ ló sì máa bàbá wa dà. I tell you.
Jọ, ìgbà wo ló fẹ́ dà? Ìgbà wo gangan ló fẹ́ dà? Ohun rẹ̀ wo ló wà ń ta? Ẹ́ ohun wo ló wà ń ta? Ìrọ̀lẹ́ ti rọ̀ man, ohun kankan ò sí níta. Ìjọ́ wo ló fẹ́ dá? Mo ti gbàwẹ̀ gbàwẹ̀ gbàwẹ̀, which I'm not used to, torí tiẹ̀ yìí náà ni. Mo ti gbàdúrà gbàdúrà gbàdúrà, I'm getting fed up. I'm getting fed up. Come on.
Fìyìn. Fìyìn.
Ìwọ lọ́hùn, ìwọ lọ́hùn. Happening to me, what is happening? Gbogbo family mi ló wà bí. They're waiting for me. Mo kàwé náà, ìwọ lọ́hùn. Mo kàwé.
Kí ló ń ṣe ẹ báyìí? Ó ń tú carburetor, ó tú tì. Tí mo bá wá ní pé kó tú gbogbo ẹ́ńjìn mọ́tò yìí yọ, ọdún mélòó ló máa lò ń di ẹ̀?
Ọ̀gọ̀gọ̀gọ̀gọ̀. Ọ̀gọ̀gà kíní yìí náà ó lè bákan bákan.
Kòkòkòkòkòkòkò lelelele bákan bákan. Kòkòkò kọ́ ló lè jọra bá díà ló lè. Tó ń sinwin ni.
Ẹ mọ bínú.
Abẹ́wò ni dáadáa gangan náà.
Wàyàtà wàyàtà yà ọjọ́ yìí ti dé.
Èwo nu wọn?
Òye yìí Richard Folúṣọ́. Wáyà ìwọ́n pọ̀ síbi ìṣọ́ra pé ọ̀tá ti fọ̀ yọ tọ́tọ̀.
Kí ló ń gbélé ilé wèrè? Olùsọ̀kan náà.
Wáyà yìí.
Wo ẹ sọ fún pé mi ò sí nílé ni o. Anybody bá sọ fún pé mo sá torí tiẹ̀ ni, tiẹ̀ yẹ nìyẹn o, táyé yín bàjẹ́ ni o.
Àjí ẹ bá jà.
Kí ló dé tó ga ya?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Bá ṣe máa ń bìyàn nìyẹn.
Bó ṣe wá dé sí ìbò aṣọ fún ọkọ yẹn wọ́n ti wà láti ó dẹ̀ ṣàyẹ̀.
Ọ̀rẹ́ wọn wo?
Richard Folúṣọ́.
Ok, olùtọrọ.
Ṣe nickname wọn nìyẹn.
Ẹ nà ó. Ẹ nà ó. Nǹkan tó fi mú ọ̀gá gan tó gà fi sálẹ̀, ó máa ní báàní. Ó máa ní báàní, kọ́ lọ́run ṣàánú èèyàn. Ó ti bọ̀, ó ti bọ̀, ó ti bọ̀.
Ṣó bàtà tó wà ṣoṣo.
Ńgbà tí ọ̀nà yín ní nǹkan tẹ́ ẹ̀ rí, kí ló dé tẹ́ ẹ̀ ṣe padà kẹ́ ẹ tún padà wá lọ síbòmí, ọ̀ kẹ́ ẹ wá lọ sí kí lorúkọ Balógun, ọ̀ ṣé ibùgàn pàṣẹ ẹ̀dẹ̀ máa wà ń bàdàn.
Bàbá
Ẹ káàsán.
Richard Folúṣọ́.
Gaji.
Ẹ brọ́dà mi, á kú òrùn yìí.
Ẹ kúrò lẹ̀. Ẹ̀yin guys, ṣé wàá okay?
Àgbà. Ṣé wà?
Akin kọ̀.
Ṣé Ọláyà?
Akin Ọláyà bí báwo? Akin ọ̀rẹ́ mi.
Ah, ok, a ó ti jáde. Ó ti jáde.
Mo ti try nọ́mbà ẹ̀ títí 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 kò gbé kọ̀.
Ẹ mọ̀ pé orí báìkì ó pọ́sibù kọ́ bá fẹ́ pìkẹ́ lórí báìkì.
Má lọ dúró dé, jẹ́ lọ dúró dé.
Ah, ẹ lè dúró. Ẹ má dúró. Kí lẹ fẹ́ dúró fún? Because ńgbà tó ń lọ, kò dágbére pé òun máa pẹ́, but level tí mo fi ń wò tó ń lọ yẹn, á pẹ́. Because kí lẹ rí?
Ṣé gbádùn? Ṣé gbádùn?
Kí lẹ rí ní ìmọ̀ nǹkan tẹ́ rí?
Gají, ẹ̀ lè wà òkè.
Kí lẹ rí?
Àbí kí ló ń fa gbogbo kíní yìí?
Kí lẹ rí tẹ̀bí sọ bẹ́ẹ̀?
And you must be very stupid. Ṣé wọ́n ni mo wá wá ni? Ṣó mọ̀ mí?
Ok, ṣé ẹ má dúró ẹ ló mú pé ẹ gbádùn? Ṣé tìyín fẹ́ yí ẹ lójú òpó ni?
Ìyẹn èmi náà.
Are you crazy? Ṣé orí ẹ yí ni? Mò ń lo ẹ fún ẹ, o dẹ̀ ń dáwó padà fẹ́mi. Ṣé o ò lè ṣẹ́ ní trade by barter? Bí mo ṣe ń lo ẹyìn kí wọn náà máa lu ẹ padà, orí ẹ ti dàrú. O tún wá ń bèrè pé ṣé mi mọ̀ ẹ́?
Gají, èmi mà ní.
Wèrè tún fọwọ́ lu ìyà tẹ́bí ti pa. Òun sọ fún mi pé ṣé mi mọ̀ ẹ́? I know you now.
Gají, ṣé èmi?
Olùtọrọ ni ẹ, o máa ń tọrọ owó.
Mr. Folúṣọ́,
Ṣé bí iṣẹ́ táwa ṣe lówó tí ọ̀rẹ́ tèmi ń fún wọ tí wọ́n fi ń lọ bọ́ àwọn fámìlì tiẹ̀ lé? Orí ẹ̀ bàjẹ́ ni. O ṣẹnu bí ẹnu pláyà, o ń sọ fẹ́mi pé ṣé èmi wà òkè? You are very stupid.
ìbá àmọ́ àwọn ayáṣọ tán ẹjọ́ ẹ bá bí jù gbogbo tó ṣẹlẹ̀ yìí kò yé báyìí tó gbé bí tó yẹ ó pọ́sibù kan pẹ́ ní lọ́sẹ̀ yìí pé kẹ́ bá dúró.
You must be very very stupid. Ẹ máa wò mí náà.
Sori
Ẹ gbẹgbẹgbẹ ẹ gbẹgbẹgbẹ ẹ bẹ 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 bẹ.
Má dá lóhùn jà. Ṣẹṣẹ rí kò mọ closeness tó wà láàrin ẹ̀yin àti ọ̀gá ló jẹ́ kó máa sọ dáadáa.
Orí gbogbo yín ti wá fọ́ dànù.
Orí ìwọ nìkan dàrú fúnra ẹ̀.
Orí yín ti fọ́ dànù.
Orí ẹ̀ ti yí.
Kò dẹ́ ṣe fault yín, blame yín.
Fault ta Fault ta
Ṣe bí situation of things ṣe rí. Irú ẹ̀yin nuisance yìí ẹ máa sọ̀rọ̀ sí mi.
Jẹ́ n sọ Let me tell you, jẹ́ kí n sọ kílọ̀ kan yìí.
Ẹ stupid gan.
Bó ṣe tó yìí, ṣé kò yẹ kó wá ṣẹ̀ṣẹ̀? Ó ṣe bàtà bíi bàtà Judas ọmọlẹ́yìn Jésù. Ṣé ọ̀pọ̀ ló ṣì ní ẹ? Tí n bá rí ẹ ń bí, tí n bá rí ẹ ń bí, mo lè lu máa gbá satellite iṣẹ́. Àbúrò ẹ̀ yìí.
Gàjí èmi.
Wo bórí ẹ̀ ṣe ń ṣáì.
Ó ti yé mi. Ṣe rí ọ̀gá yín, ẹ ti dáràn o. Ẹ̀yin nu ẹnu bú èmi. Gàjí you.
Kí ló bá dé?
Máa fẹjọ́ yín sun Akin.
Gbẹ́nu lọ, máa ṣe é lè ṣe. Àbúrò ẹ̀ yí.
Ẹ má bínú iṣẹ́.
Orí ẹ̀ bàjẹ́.
Ọjà.
Ara ń kan wèrè bí ń pa. Owó yẹn rí.
Èmi. Ọ̀gá rí wáyà. Ẹ lọ school.
Gbẹ́nu lọ́jọ́. You are very stupid. Ebi ti mú wèrè. Ó tún dá sọ̀rọ̀. Ebi máa ń ṣèyàn bí wèrè ni. Abẹ́rẹ́ wèrè ṣe lọ sí.
Kò dáa o.
Ẹ pé orí ẹ̀ ò pé. Ta ni kò jẹ́ ẹ bẹ́ẹ̀ pé. Lọ́pọ̀ gáyé wá fún mi jàre.
Ọ̀ka.
Ọ̀ka kọ̀. Bíọ́lá ẹ̀yìn ọ̀ka ni. Ọ̀dẹ̀. Lọ́pọ̀ ọ̀gá wa ọ̀gá yín wá fún mi jàre.
Ẹ̀yin ò bá ti wá ṣọ̀rọ̀ sí wọ bẹ́ẹ̀
Bí tí n bá sọ pé ó tún máa wá lọ́la. Ó sábà rí pé ọ̀gá yín tó dìde sàlọ́ ní mí nìyí.
Mo mọ̀ọ́mọ̀ sá ni. Ó mọ̀ pé Yorùbá ní ojú làgbà máa ń yá, àgbà kan kì í yánu. Mo notice pé gbogbo ìgbà tí n bá ti ṣe Folúṣọ́ lóore ní nǹkan burúkú kan máa ń ṣẹlẹ̀ sí mi one way or the other.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀ni, wo ọjọ́ tí mo gba ₦3,000 lọ́wọ́ ẹ̀, owó part tí wọ́n ní pé kí n rà sí mọ́sù, mo fún ní ₦2,000. Mo sì ń lọ, mo mú one.
Ìwọ mú one.
Nígbà tí màá fi dé, wèrè kan lára àwọn ọ̀dọ̀yọ̀ tí mo gbà lọ́mọṣẹ́, wọ́n ti ṣe kíni, wọ́n ti gbé positive sí negative, so wọ́n bà brain box mọ́tò jẹ́.
Àtọ̀tànétọ̀.
Àtọ̀tànétọ̀.
7,500 mo rọ tànétọ̀.
Owó ara mi mo fi san. Ẹ rántí bẹ́ẹ̀. Ọjọ́ kan tún wá wà, ó wá bá mi náà, mo fún un lówó, mo ṣe é lóore. Bí mo ṣe ṣe lóore tán, mò ń ṣe Black Highlander ni mò ń service, mo jo oil ẹ̀, mo change plug, mo jo omi, ó ti yẹ ń sìn, mo couple ẹ̀ padà. Nígbà tí mo couple ẹ̀ padà, tí mo da oil sí, tí mo de plug, tí mo de fuel filter ẹ̀, mi ò rántí ra omi sí radiator mọ́tò yẹn, ò rántí. Tí mo yán lọ, mo yán padà, pàtó mo yán bọ̀, ó ti di pé gasket ó ṣe kí ni, ó burn, inborn of gasket, ó jẹ́ kẹ́ńjìn ṣe kí ni, ó nà. ₦500,000 ni mo ra engine Ládìpọ̀, 500,000 pay. Mo wá wò pé ah, ó lè oúnjẹ àgbà kó má ṣe lójú fìrí o. Mo wá lọ church lọ́jọ́ Sunday. Ọjọ́ Sunday tí mo gba church lọ yẹn, lálàgbà ní káwọn dá ṣe special prayer fún mi. Wọ́n pè mí, Akin òhò, Akin mo ní òhò. Ó léèyàn kan tó máa ń ṣe lóore, ẹni tó ń ṣe lóore yẹn jìnnà sí, òun kó bá lọ bá gbèsè ayé ẹ. Mo ṣe wò pé Folúṣọ́ àgàtù ṣe kíni, àgàtù yẹra,
Àgàtújà, àgàtújà.
àgàtù yẹra, àgàtù yẹra. Ìdínú, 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 ìdínú.
Ayé máa burú o. Mo ṣàwò náà pé òun ṣe bẹ́ẹ̀, ó láàánú. Mo kàn rí pò kàn ṣáà já. Sórí mọ̀ọ́sà àwọn èèyàn tó ń wé yìí, ọfà burúkú tó gbára wọn kọjá.
Mo ní àmì láti sa mo jápa.
Akin.
Báwo ni?
Ó gbọ́, ó gbọ́.
Ǹgbà tó gbọ́ ńkọ́? Ńgbà tó gbọ́ ńkọ́? Kó gbọ́ náà ló dà, mí ò ní kó má gbọ́.
Akin mi.
Ǹgbà tó gbọ́ ńkọ́?
Akin, o ṣé o. Akin, o ṣé gan.
Nǹkan lè máa mú ayé tèmi kó máa bàjẹ́, kó máa fi ayé tiẹ̀ ṣe yóò gbọ́.
Ẹ wọ ẹ̀yin náà ẹ lọ. Wọ́n sọ fún mi pé ẹni kìíní tí ò dáa lára. Àwọn ẹ ṣé influencer burúkú lẹ́yìn?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbọ́ àbó gbà mí ni.
Are you a bad influencer?
Ó tún wá monitor mi káàkiri, ṣe rí pé lórí burúkú ni tó ti rí pọ́nrán sí mi ni.
Ó stupid ni.
Hey, I got to run for my life.
You got to
I got to japa for my life.
Jẹ́ bẹ́ẹ̀ sọ Wọ́n ní ẹ lóṣì lára.
Kó má wà mọ́. Ó ti ń gbọ́. Kó má wà mọ́, má wà mọ́, ó ti gbọ́.
Irú adójú tí mọ́tò wò lélẹ̀. Mo fẹ́ ṣe é sìn. Kò tún lọ. Kí ló tún ṣe network báyìí?
Hello, Aunty
Ah, uncle, ẹ káàsán. Mo mọ̀ nǹkan tó ṣe mọ́tò mi. Ó kò déédéé takú ni, kò dẹ̀ ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ẹ dẹ̀ ti try kẹ́ pé mechanic yín.
Mi ìgbà àdúgbò yìí. Mo tẹ̀síwá try nọ́mbà mechanic, kò lọ. Ibi tó yẹ kí n gbá mo ti gbá, ibi tó yẹ kí n tẹ̀ mo ti tẹ̀, kò yé mi.
Ẹ ó dẹ̀ lè wá lọ jẹ́ wire problem, ẹ bá ti pé rewire yín náà.
Mi mọ anybody láround ibi báyìí. Mi mọ anybody ń bí.
Ẹ because àwọn kinní yìí, àwọn ọ̀rọ̀ mọ́tò ó ní bá o. Àwọn nǹkan tẹ́ ẹ̀ tí expect rárá ló máa fún yín ní issue. Ẹ lọ try, ẹ lọ start ẹ. Ó ṣiṣẹ́ o.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ wò, ẹ pé mo lè fọwọ́ bàtà mi.
Nígbà ṣe ní pé kí wọ́n relax kí n gbátẹ́gùn mi, ìgbà tó sì náà.
Báwo ni nǹkan? Pẹ̀lẹ́.
I'm fine. Báwo wà níbi tó lọ?
Wọ́n bákan náà ni o, àmọ́ Ọlọ́run ṣe ìyanu.
Ah.
I'm serious. Sórí bí mo ṣe ń bọ̀ lọ́nà, bá rí madam kan tó park tó ń try láti wo nǹkan tó ṣe mọ́tò ẹ̀ ni mo ní kí n help ẹ̀, kí n kò tí assist ẹ̀. Mo sún mọ́ mọ́tò yẹn, mi ò mọ nǹkan tí mo fọwọ́ kàn nínú engine tí mọ́tò bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́. I am telling you, bíi magic lórí. Woman yẹn wọnú mọ́tò, ó bọ́ sí the bus.
No, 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 no.
I'm telling you, 10,000 naira.
10K. No, wait.
10,000 naira.
Ah. Ṣé ìwọ kọ́ mechanic ni?
Bí mi o.
Ah, 10K.
Àní mi ò mọ nǹkan tí mo ṣe tí engine fi bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́.
Olúwo ṣe o, ọba ṣe yóò hùn. Mo mọ̀ pé àdúrà mi ò ní já sásán. Mo mọ̀ pé ó máa rán olùrànlọ́wọ́ sí wa.
I just thank God.
Ṣé you understand?
I am telling you.
Ọlọ́run kan máa ń dédé ṣe orí ẹ̀.
Àbí?
Tó ti mọ̀ nǹkan tá à ń face ni. But jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣó gba contact ẹni yẹn? As in phone number. Jọjọ́ kó mọ̀ pé òun wáṣẹ́ ṣá. As in ṣó mọ̀ pé ó mọ condition wa, ṣó mọ̀ pé òun wáṣẹ́?
Contact. Mo try, try, try. Mi o ní láti rí bí mo yẹ embarrass ara mi. Complimentary card, woman yóò fún mi. Phone number, woman yóò fún mi. I don't live in this city. I don't live in this city. Ni woman yẹn pariwo. Don't worry, don't worry. God bless you ló kàn ṣe. I am surprised.
Oh.
Mi ò mọ bí mo yẹ ṣe. Ọlọ́run kò fẹ́ bless wa ni. Ṣòrí ní báyìí o, ká má ba embarrass ara wa.
Oh.
Ojú ti ń tì èmi ní àdúgbò.
Ọmọ pé.
Gbogbo àwọn gbèsè tá a jẹ, a ní láti lọ san nínú owó yìí. Ìwọ̀nba chain tó bá kù ń bẹ̀, òun náà fi ṣe ibẹ̀, àṣà àfikún sẹ́nu.
Nah, kò sí problem, kò sí eléyìí, máa sort everything, gbogbo àwọn èèyàn tá jẹ lówó máa lọ sort wọn.
Mo ti ẹ̀ trust ẹ. Yà wọlé, yà wọlé, yà wọlé.
God is great o, I really, ah, inú mi dùn, inú mi dùn.
I don't know.
Ní mú ní là ó láì ṣe wàhálà.
Bí mo tilẹ̀ kéré nínú ẹ̀yà Júdà, Olùgbàlà mọ́ tirẹ̀ ló yàn.
Ìbùkún Olúwa ní mú ní là.
Ẹ ké hallelujah.
Hallelujah o.
Màmá, ẹ gbìyànjú kẹ́ kí hallelujah dáadáa.
Hallelujah.
Yóò dára fún yín.
Àmín Jésù.
Ah, lórí ọ̀rọ̀ àlá tí ọmọ yín ní àwọn lá. Ìmísí tó wá fún mi lẹ́yìn àdúrà yìí, ó ní wípé àdúrà àkànṣe òun náà ni wọ́n máa gbà. Tẹ́ bá lè darapọ̀ mọ́ wọn, ṣùgbọ́n àwọn pàápàá gangan ló ní àdúrà yìí. Ṣé wá rí tí wọ́n bá ti gbìyànjú, tó bá ti gbà á gẹ́gẹ́ bí ìtọ́ni ẹ̀mí, lẹ́yìn àdúrà yìí, ẹ ó fògo fún Ọlọ́run. Ṣe rí ìmọ́lẹ̀ yìí àti àgbọn tó wà lọ́wọ́ mi yìí, òun ni àṣírí tí Ọlọ́run fún mi lórí àdúrà yìí. Wọ́n á máa gbàdúrà sí ìmọ́lẹ̀ yìí àti àgbọn yìí ní ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀. Ṣùgbọ́n kó wá gbìyànjú wípé àgbọn yìí àti ìmọ́lẹ̀ yìí, ibi tó máa wà, ibi tí ọwọ́ ti pa, tẹ́sẹ̀ ti pa ni o.
Tó bá ti ṣe bẹ́ẹ̀, kò sí wàhálà.
Ẹ ṣé, mo dúpẹ́. Ilé àtọ̀nà yín náà ò ní dàrú. Olúwa máa mú yín tẹ̀síwájú. Tí mo bá gbọ́ yín yé àti tóun náà fetí ara ẹ̀ gbọ́, ẹ ní àgbọn àti ìmọ́lẹ̀ yìí ojú kankan ò gbọ́dọ̀ rí
Ah!
tó kọjá òun.
Bẹ́ẹ̀ ni màmá.
Ẹ ṣé.
Bẹ́ẹ̀ ni màmá. Ah! Màmá wa. Gẹ́gẹ́ bí àwọn Yorùbá ti máa ń sọ̀rọ̀, wọ́n ní ìjì kan ò ní jà kó dominú àgbọnù.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ Elédùmarè ni. Ṣe rí tí wọ́n bá ṣáà ti gbìyànjú gbogbo bí wọ́n ti ń gba àdúrà yìí, tí nǹkan kan tí ò bá ti ṣe àgbọn yìí, ẹ̀mí mímọ́, tí nǹkan kan ò bá wá ṣe, ṣe rí ọmọ tí wọ́n máa bí yìí yóò wá jẹ́ Akóredé, yóò jẹ́ akó ayọ̀dé, gbogbo ọ̀nà tó ti dí yóò wá bẹ̀rẹ̀ sí ní máa là, tí àwọn èèyàn yóò máa rí ògo àti ẹwà Ọlọ́run nínú ayé wọn.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Gbogbo ohun tí ó ti lọ yóò padà wá nílọ́po ìlọ́po.
Àmín Jésù. Àmín Jésù.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Ah, ẹ ṣé. Kò tètè sọ fún mi ni. Kò sọ fún mi, mi ò mọ nǹkan kan. Tó bá sọ fún mi ni, ẹjọ́ mélòó ni mo bí? Irú ìjókòó wo mo fẹ́ jókòó tẹ̀tẹ̀rẹ̀? Ṣé bí màá ti sá wá sọ́dọ̀ yín? Ẹ ti gbà mí torí mo mọ̀ wípé mi ò ní débì kọ́rọ̀ mi má dayọ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ ṣé gan o. Ẹ ṣé alàgbà, mo dúpẹ́ o. Ẹ ṣé.
Màmá, ẹ jẹ́ ká wọlé fún wa. Orúkọ Jésù, àpáta ayérayé Ọlọ́run ìyanu, ọba tó ń jẹ́ mi ni má ṣe bẹ̀rù. Ẹni ká pè yín, ẹlẹ́yìn yóò dá wa lóhùn. Ẹni ká wí nípa torúkọ yín, ẹlẹ́yìn yóò jẹ́ wa. A ti pè yín, a ti ké pè yín, ẹ̀mí mímọ́. Gbogbo ìta ti béèrè, ó yá ẹ fà ṣẹ gbọ́ tiwa.
Ló mọ̀ bó kánjú jayé o, ayé ló mọ̀ bó ṣe rè o, ayé ló mọ̀ bó ṣe rè o,
Ah, ẹ ti dé. Ẹ káàbọ̀.
gbẹrẹ méje.
Báwo wà níbi tẹ́ lọ?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ti submit proposal. Wọ́n dẹ̀ ní pé tí end of the month, àwọn á get back to us.
Olúwa ṣeun. Ah,
But ó wá kù sọ́wọ́ ẹ̀ báyìí sí láti gba àdúrà kó lè bọ́ sí mi lọ́wọ́ torí I really need it.
lórúkọ Jésù, ọwọ́ wa náà ló máa já sí. Ah, láti yọ ọdún yìí, tájàjà tún wá rí kan, ọwọ́ wa ló máa já sí o. Gbogbo àdúrà mi àtàwẹ̀ mi, mo mọ̀ pé kò ní já sásán. Ọwọ́ wa ló máa já sí.
Thank you, darling.
Yeah,
Ẹ kí wàá ní doctor sọ?
I'm fine. Mo wà in good condition. The baby is fine. I'm fine. Kò sẹ́ni wàhálà. Ó rẹ̀ mí ṣá, mo fẹ́ lọ freshen up.
Ó wá dẹ̀ gbá mi o.
Ah, but gàrí àtàgbọn lẹ̀ ń mu ni.
Ah, àbí ìgbà tí mo dẹ̀ wọlé mo wo kitchen, kò sẹ́ni tí inú kitchen, mo pé ah, ó máa ń láwọn obìnrin tó máa ń fi gàrí alábẹ́ bẹ́ẹ̀dì. Láti mo dẹ̀ rí gàrí lábẹ́ bẹ́ẹ̀dì, mo bá ń wà gbọ́ kan kọ́nà abẹ́ bẹ́ẹ̀dì bẹ́ẹ̀. Mo pé ah, gàrí àti àgbọn méjèèjì lọ kí n bá gbé
Àgbọn wo?
àgbọn orí náà ni.
Àgbọn tó wà lábẹ́ bẹ́ẹ̀dì. Ah, ayé mi, ayé mi, bàbá ìbá tèmi jẹ́. Bàbá ìbá tèmi jẹ́. Tó ìtẹ́ náà dẹ̀ mi ṣe gbọ́ wàhálà yìí.
Kí ló dé?
Àgbọn tó ní kí n máa fi ṣe prayer ni now.
Ah ah, babe, rọra náà.
Àwọn leave me alone.
Ó mọ condition tó wà.
Àgbọn tó ní
Come on.
àgbọn tó wà lábẹ́ bẹ́ẹ̀dì. Lẹ́gbẹ́. Ah, oh, morogo, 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 bàbá yìí ti kó bá mi, bàbá yìí kó bá mi o. Ah, irú ẹbí wo ló ń pa yín gan-an?
Ẹ kí ló ṣàgbọ́n? Kí ni what is bad in taking garri and coconut nítorí Ọlọ́run?
Ọ̀dọ̀ daddy, church, pásítọ̀ ló gbé àgbọn yìí fún mi náà tó ní kí n máa ṣe bí tẹ̀ mo ṣe ń gbàwẹ̀ ẹ́ tí mo ṣe ń gbàwẹ̀ láti jọjọ́ yìí.
But calm down, please.
Ah, oh, how can I calm down?
Calm down. All the same.
Mi ò lè calm down. Ah, ah.
Honey, calm down. All the same. Sori ṣebí pásítọ̀ ló fún ẹ ní kinní.
Oh.
Pátápátá ẹ̀ tó bá dọ̀la, àárọ̀ àgbọn mi àgbẹ̀lọ fún pásítọ̀ kan pray sí. Wọ́n dẹ̀ continue whatever.
Wọ́n ti warn mi, wọ́n ti warn mi, wọ́n ti ní kankan gbọ́dọ̀ ṣe àgbọn yìí. Wọ́n ti ní kí n wà kí pẹ̀lú pé kí n take àgbọn yìí dáadáa. Tó wà ní mo ṣe tọ́jú àgbọn yìí síbi tí mo tọ́jú ẹ̀ sí. Mo ò mọ̀rọ̀ ẹbí tó ń pa yìí. Tẹ́ fi lọ tú ayé lédè bíi tẹ́ ti lọ ń gbé àgbọn yẹn náà. Irú ẹbí wo ló ń pa yín náà?
Calm down.
Tó fi lọ tú lédè bíi abẹ́ bed.
I'm sorry, darling. Don't be like this now.
Leave me alone.
I'm sorry.
Ah, leave me alone. I'm doing this because of us now.
I am sorry.
Ah, oh, babe, leave me, leave me, leave me.
Calm down. Ó mọ condition tó wà now.
Ah.
Jọ̀ọ́ má bínú.
Oh, this thing I'm doing is not just because of me alone.
Ó yá, má bínú.
It's because of us now.
Eh, but Ọlọ́run á take over.
Ah, no.
Ó yọ Ọlọ́run now. Come on.
Ah, I don't know the next step.
Ó yá, mi ò jàgbọ́n mọ́. Mi ò jàgbọ́n mọ́.
Mi ò mọ nǹkan tá a máa ṣe, mi ò mọ̀.
Ọlọ́run á gbàkóso. Ó já wọlé, yá, mi ò jàgbọ́n mọ́.
Ah, oh.
Come in.
Some years after, the situation remains the same. Ah, ìgbà tí ó fẹ́ bọ́ sódì ni mo tọ̀ ọ̀rẹ́ mi kan lọ.
Ah, ah, this guy dey burst my head, dey burst my brain. See this guy oh.
Ìfọ́ ni àbí?
Die!
Báyọ̀, ìfọ́ ni.
Bàjẹ́.
But Báyọ̀, I'm your childhood friend now. Ṣé òru ni? Ó rẹ̀ sí condition mi.
Guy, mo mọ̀. Sórí, kò sí nǹkan tó fi pamọ́ fún ìrìn àjò ayé mi náà. Ṣọ́ọ̀ṣùn lé ni. Àkè mo gbé ẹ débẹ̀, mo fi ẹ́ mọ̀nà, ó ló fẹ́ wọgbó. Mi lè máa drag ẹ̀. You understand? Sórí àtẹ́lẹwọ́ ẹni tó ń wo ìkó ń tán ní jẹ. Tó bá fàtẹ́lẹwọ́ ẹ ṣe, òun ló máa jẹ. Orí tẹ́gbẹ̀ tí ń là, òun torí bọ̀bẹ̀, òun ṣe kíní kan. Wá tẹ̀lé ọ̀nà àwọn tó mọ̀nà, follow who no road. I don carry you reach junction, wọ́n ló máa find ibi tó fẹ́ lọ bí right or left. Eh?
I understand.
Mi fi kó pamọ́ fún ẹ now.
I understand you. Mi ò dẹ́lẹ́bi now.
Eh.
Mi ò dẹ́lẹ́bi, but I can't do it. You know me.
You can't do it, you know me. You can't do it, you know me. Kí wá ní tèmi tó wá ń sunkún sí lọ́rùn, if you can't do it, you know me. Èmi ni kí n máa listen guy, you and I know pé kò sí iye tí mo fẹ́ fún ẹ tó lè láì ò lè fi ṣe nǹkan rẹ̀. Nǹkan tó mọ̀ ni. You understand? Ìwọ ló lọ sọ̀yọ̀, ìwọ ló tọ̀yọ̀ bọ̀. Nǹkan tó rí níbẹ̀ tó fi ń di I can't do it, you know me, mi ò mọ̀. I don ask you several, you no ready talk. You still dey tell me say I can't do it. Okay, o lè ṣe yẹn nìyẹn. Guy no come dey ah. Ẹ ń tọrọ obìnrin ẹkún tí wọn náà yẹ kó ní pride díẹ̀. Wo ẹni tí ò bá lè ṣe nǹkan tẹ́gbẹ́ ẹ̀ ṣe, kò lè ní òun tẹ́gbẹ́ ẹ̀ ní o. Máa tẹ̀lé wọn kú ni o, follow follow ni o. Wá kọ́ máa pa àwọn ẹgbẹ́ ẹ̀ ń bọ́ọ̀sì ni.
Báyọ̀.
Eh?
Báyọ̀.
Wetin happen? Wetin do you?
Ewé ọ̀la àwọn èmi náà já. Ṣùgbọ́n mi ò fẹ́ yún ẹ̀kọ́. Ohun tọ́wọ́ mi ò ká ni.
Ibo lọ́wọ́ ẹ̀ ò ti kà. Guy, see, if you wan enjoy life, you gats get mind. O máa ní mind, everything na mind. Jẹ́ politics wey wà yẹn mind ni, o fẹ́ kọrin mind ni, o fẹ́ ṣiṣẹ́ bank mind ni. Mind yẹn ló ní, jẹ́ liver yẹn guy. Wetin go happen onto that business tó ló fẹ́ ṣe yẹn, pè mí jẹ́ ká sọ̀rọ̀ jára later máa fò.
Kí máa lọ.
Ẹ èmi àti ìyàwó mi já, ìwọ tó jẹ́ náà ni. Me and my woman dey comot now, I just dey honour you, say ma follow you talk. So pè mí bí Wednesday.
So, kí n pè as usual.
As usual báwo? Ó pè mí ó ló fẹ́ rí mi léni lé mi ló wà, ìwọ tún ní as usual ń bẹ̀ ẹ́. Ṣé gbogbo life mi bọ́ ti di ẹni? I wan spend time with my madam now. Gbayì, má worry. Call me. Ṣé olówó mọ́tò ṣá?
Lọ́rọ̀ kan ò bounce mi.
Mi ń bounce ẹ, ṣé owó wà lọ́wọ́ ẹ̀ tó máa fi wọ mọ́tò?
Mo lówó mọ́tò Báyọ̀, máa manage.
Ẹ no wàhálà, call me na Wednesday ṣùgbọ́n èmi àti àwọn mi jáde gan ni, àwọn tó jẹ́ ni o. I can't don't. Oh babe.
Kí ni ọ̀rẹ́ wa ṣe?
Ẹ ó wá rí mi, ó lóun fẹ́ ṣe business, you know. Ó dẹ̀ fẹ́ máa sọ̀rọ̀ quotation àti proposal, like what are friends for? Kò lè tó yẹn náà.
So, what's up with it?
I cleared it. Trust me now, mo ti establish ẹ̀ kó lọ máa bá life tiẹ̀ lọ.
Oh, that's so nice of you.
Thank you.
Mo dẹ̀ wá sure pé tóun náà bá wà ní position tó wà, ó máa help ẹ.
A ṣe é fún mi, ó jẹ́ kí mi náà ṣe fún mi.
But if not, ó ṣe tiẹ̀ fọ́lọ́run nìyẹn.
Àbíjà mo ti settle òun jàre so that kò ní máa stress me.
Alright, baby, let's go.
Thank you, darling. It's alright.
Fi fọ́lùwà fi
I'm trying to establish him, but it's kò fẹ́ wá established. You go. Yeah, darling.
yọ fi yọ
Adamu.
fọ́lùwà fi yín fún ọ.
Àbí kí nìyẹn ń jẹ́? Ṣí gate o.
Tó bá rí jẹ́ òṣà máa fi fún ọ. Tó bá rí mu ṣá máa fi fún ọ.
Oh, you get.
Tó bá rí mọ̀ ṣá máa fi fún ọ.
Darling.
Babe,
Yeah.
Tó bá
mi expect pé irú ipò tá a bá ọ̀rẹ́ ẹ̀ ni wọ́n ṣì máa wà. Like, it's really embarrassing, honestly. Ṣé o ò fẹ́ ràn wọ́n lọ́wọ́ ni àbí I thought you guys are friends. Why not help him?
Hey, don't sound the one, don't sound me now. Mo ti help ẹ. You know, mo ti help ẹ. Ọmọ ẹni tí mo pè pé ọ̀nà rẹ̀ tó lóun ò follow ẹ̀. Ó dẹ̀ kọrí sígbó. You don't understand? So in this life, you kì í fúnyàn lẹ́ja mọ́. You better teach them how to fish.
My God.
Àwọn náà dẹ̀ máa di ẹni tó ń fúnyàn lẹ́ja. But òun lóun ò pa, what do I do? Òun ni ò fẹ́ step up, òun ni ò fẹ́ change in time. I really tried.
Babe, this is really sad.
We don't enjoy ẹ̀, wọ́n ló ń pity ẹ̀ o. Òun lè má pity ara ẹ̀. Don't sweat it. Ah, mo ti try now.
This is sad, babe.
I know it is, babe. Don't be worried about. Guy, sure, abeg. Solution, ọlá ẹ̀ ló jẹ́ ọ.
Nǹkan tó jù mí máa ń rí every time nìyẹn o.
Ẹ ó normal. Ó normal kojú Eric.
Àti mo fi ẹ́ mọ̀nà tó nínú igbó ló fẹ́ kọrí sí, sojú ẹ̀ máa rí nǹkan tí kò yẹ kó rí. Anyway, yẹn ò kàn mí ná. Èló ló jẹ́ landlord ẹ̀ tó ń pariwo lé lórí báyìí?
About 2 years péré àbí? 2 years náà ni mo ṣẹ̀ṣẹ̀ ń jẹ́ náà.
Òun jẹ́wọ́ lé 2 years, ó tún fi péré sí i, ó tún fi gbéraga sí gbèsè. Ó jẹ́wọ́ lé, ó tún ní gbéraga. 2 years pọ̀, ìbọ́kùnrin ni ẹ́. Ah, ó fi gbélé fún odidi ọdún 2 tó rówó san, ó dẹ̀ tún fi gbéraga sí i, ó dẹ̀ ń pé péré.
Lẹ́gbọ́n tó tún sọ̀rọ̀ báyìí.
Ah ah, ọmọ náà ṣé tọ́nà bá ní business ó jẹ́ lówó ọdún 2 bá lè fẹ́ kó rí. Anyway, Yọlá babe mi, fún mi ní account number landlord ẹ.
Àbí kí n fún ẹ l'account number àti instead.
Wọ́n ní ti landlord ẹ, landlord ṣé ìwọ ló fẹ́, ìwọ ló tún máa gbowó lé sápò ni?
Má worry, má worry, fóònù mi ò sí ní jẹ́ sáré get phone mi.
Ó ṣe fẹ́ gẹ́ẹ̀tì fún
Ẹ bóyá kó kúkú tán.
un. Dáhùn jáde lọ mú fún wa. I've tried, honestly, I've tried.
Ọ̀rẹ́ mi yẹn ló wá mú mi lọ sọ́dọ̀ bàbá kan tí ó ní ká lọ ṣe àjò owó. Bàtà dọ́dọ̀ bàbá yìí, ó fún mi ní nǹkan kan, ó ní kí n fi rọrí sùn. Ó ní ẹni tí ń bá rí lójú àlá o, ó lóun là máa rí.
Mi ṣe wọ́n.
Ọjọ́ ẹkùn ọmọ alára, ọ̀rọ̀ gbọ́dọ̀ máa jẹ̀rọ̀, ìjà àjẹsán onígbìn kàkó. Wọ́n lọ sọ́dọ̀ Olódùmarè, wọ́n láwọn lọ ń lówó, wọ́n láwọn ò lówó.
Bàbá, bàbá mi ò ṣe mọ́.
Aláwẹ̀
Bàbá,
wo bí ó sì rí gangan nù. Ìwọ ṣe èyàn kì í tẹsẹ̀ bodò kó tún máa kígbe òtútù. Bọ́ ọba ti lè ṣe báyìí, ọba rẹ dénú. Kò sí nǹkan tí fi í ṣèyàn. Ayé ń ṣerú ẹ̀.
bàbá mi ò ṣe, mi ò ṣe o.
Bọ́ ọba ilé ṣe, ọtí bá délà, ọ̀rọ̀ rẹ ti dé. Kọ́ ọmọ ìnáwó rẹ lókù.
Bàbá, mi ò ṣe mọ́ bàbá. Mi ò ṣe mọ́.
Ọ ṣé kí ni?
Mi ò ṣe mọ́. Bàbá mi ṣe o.
Pẹ̀lú ìfẹ́ tí mo ní sí ìyàwó mi, kò lè ṣeéṣe. Mi ò ní lo ìyàwó mi fún nǹkan bẹ́ẹ̀. Àmọ́ ẹ má jẹ́ ń tàn yín, ìyà yìí ń peléke sí ni. Kàkà kó sàn lára ìyá àjẹwà, ó tún fi gbogbo ọmọ ẹ̀ bóbìnrin. Mo kàn pa èrò pọ̀, kàn dọjọ́ kan bá lọ sọ́dọ̀ bàbá wípé mo ṣetán láti ṣe.
Wo iṣẹ́ ti ṣe kó tó tó èmi ìsọ̀la, ìyàwó ló gbé búbu gàjà.
Ah, bàbá, tóyún tóyún.
Bẹ́ẹ̀ ni, ó tún nà àwọn méjèèjì ìgbẹ́ làfẹ́wé. Ẹ̀ wo èèyàn kì í dénú omi kó tún máa kígbe òtútù. Ó ti tẹsẹ̀ bọ́ náà, kò sí padà sẹ́yìn mọ́. Ọkàn rẹ balẹ̀, owó rẹ ti dé, ọlà rẹ ti dé.
Ṣe àṣẹ bàbá, àṣẹ. Ẹ ṣé gan bàbá, ẹ ṣé gan. Mo dúpẹ́ bàbá.
Ìwọ lọ máa ná lílẹ̀, lọ́mọ lọ́kọ̀ọ́lẹ̀.
Lóòótọ́. Bàbá ẹ ṣé gan o.
A kì í dúpẹ́ ògùn owó, má kí n pé mo ṣe. Fọkàn rẹ balẹ̀. Àìdúpẹ́ péyàn sí ògùn owó fún yàn, àìdúpẹ́ rẹ̀. Ìwọ ni kò kú rọ̀jú. Bẹ́ẹ̀ lọ́mọ kan rí ṣe, ó ti ṣe bẹ́ẹ̀. Kú rọ̀jú, wo ọwọ́ á ní kìlọ̀. Ìkìlọ̀ tí ń bẹ ńbẹ̀ ni pé ẹ̀jẹ̀ ìyàwó rẹ tá a lò kò gbọ́dọ̀ kanra wọn pẹ̀lẹ́jẹ̀ ìwọ náà.
Bàbá, kò sí bí ẹ̀jẹ̀ wa ṣe fẹ́ kanra. Eléyìí tó yẹ kó jẹ́ ẹ̀jẹ̀ wa tó máa kanra lóyún tó ń gbé lọ́rùn yìí.
Wà tí wàá rí báwọn, ó ti tánu. Sáà rí dájú pé ẹ̀jẹ̀ yín kankan ò gbọ́dọ̀ kanra. Ọba ti lè kanra, Ọlọ́fà o.
Ìyẹn ò tẹ̀lé possible bàbá, ẹ má worry, ẹ má worry. Ẹ má worry nípa gbogbo yẹn.
Bí ọba ti wá rí báwọn, ó ti tán.
That's owó ṣáà ti dé.
Ọlá gan ti dé.
That's the most important thing, bàbá.
Tó bá rí jẹ́ òṣà máa fi fọ́. Tó bá rí mu ṣá máa fi ṣe fọ́. Tó bá ń bímọ ṣá máa fi fọ́. Tó bá ń kọ́lé ó ṣá máa fi fọ́. Bí orí jẹ́ òṣà máa fi fọ́. Enílẹ̀ kóró ọ̀la lè dùn gbọ̀ngbọ̀n.
Ah, doctor. Doctor, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́,
Ẹ jẹ́ kí n rí ní ọ́fíìsì.
Ẹ má bọ̀.
Ẹ jọ̀ọ́, no, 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 ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ètò n tó bá ṣẹlẹ̀ ní kẹsàn kò ní ìdíkà pò wí.
Ẹ jọ̀ọ́. Báwo ni ìyàwó mi?
Ṣó ti bímọ ọkùnrin ló bí àbóbìnrin kí ló ṣe é?
Kò sí problem mọ́ mi. Ṣẹ́rí, Ọlọ́run ló fún wa, Ọlọ́run dàrú.
Ṣọ́kùnrin ló bí àbóbìnrin?
We lost them both.
Akànjú ni wọ́n lọ.
Mọ́mí, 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 ẹ farabalẹ̀ fún wa
Ẹ jọ̀ọ́.
Mọ́mí, mọ́mí, ah,
lórúkọ.
Pẹ̀lú sùúrù, wọ́n bẹ lápá tí wọ́n tẹ̀sùn jújà.
mọ́mí. Ah, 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 ah.
Ẹ jọ̀ọ́ ọmọ mi.
Èmi ò kájú o, ojú ò ká mi, ẹnu ojú ọkọ̀ mọ̀ bá tiẹ̀ lọ.
Ọmọ mi. Ẹ jẹ́ ọmọ mi gbọ́dọ̀ wà. Níbo ni?
Ọdẹ àfẹ́rọ̀ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀, èyí tí ń lọ àgbègbè níyàwó. Ẹ̀rọ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ dúró, kí ó mú gbìn ṣáyà. Ẹ̀rọ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ dúró, kí ó mú gbìn ṣáyà. Ẹ̀rọ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ dúró. Kí ó mú gbìn ṣáyà o. I was crying, I have no shoes, until I saw some with her legs.
Yé! Yé! Yé!
Ó ti tó màmá, màmá, ó ti tó, ẹ gbà fọ́lọ́run, ẹ gbà fọ́lọ́run, ẹ gbà fọ́lọ́run, ó ti tó, tó.
Ayé mi o! Ah! Iná ọmọ! Yé! Lẹ́ni mo jẹ, lẹ́ni mo jẹ, lómi náà wọ́n jó mi. Bíyì! Bíyì! Ah! Mo dárò, ẹ gbà mí, ẹ gbà mí, irú wọn wo ló jọ mí? Iná ọmọ jó mi, iná ọmọ jó mi. Yéé! Bíyì! Ẹni kí bíyì dìde, ẹni kí bíyì dìde o, ẹni kò dìde, kó bá mi sọ̀rọ̀, ẹni kí bíyì kó dìde.
So daddy, oògùn owó lè ṣe.
Okay. Ejo, I'm still in the dark. Mo need clarification. Please, where is my mom?
Màmá ẹ̀ àkúdàáyà ni. Lẹ́yìn tí mo lò fún gbogbo nǹkan tí mo nílò fún tán, Ọlọ́run ní kò tí fulfill destiny rẹ̀, and she went elsewhere. Despite the fact pé àsìkò tí mo lò yẹn, oyún wà nínú ẹ̀, and ó lọ síbòmí, ó lọ fẹ́ ọkọ mi, wọ́n bí ìwọ. So I'm sorry, àkúdàáyà ni mọ́mí ẹ̀.
Does that mean mi ò ní rí mọ́mí mi mọ́? Because I didn't grow up to know my father. Mi ò mọ bàbá mi.
It's quite unfortunate.
Ẹ ọ̀ daddy, mọ́mí sí mi tí wọ́n kú. Ṣé kì í ṣe same thing lẹ ṣe fún mọ́mí Ṣìkẹ́mi lẹ ṣe fún wọn náà?
Mọ́mí ẹ̀ ló yọ ilé tí kúnkún. Ọlọ́run nífẹ̀ẹ́ mọ́mí ẹ̀ gan-an nítorí pé gbogbo ọ̀nà Ọlọ́run fi hàn wá láti avert ikú mọ́mí ẹ̀. Mo lálàá pé nǹkan báyìí báyìí máa ṣẹlẹ̀ sí mọ́mí ẹ̀.
Ikú. Ọlọ́run mà ní jára ogun Síta ni.
Ibi tẹ́rù ti ń bà mí nìyẹn, nítorí pé ìwọ ni mo lálàá ẹ̀ sí.
Alábí wa kò ṣẹlẹ̀ mi lórí lórúkọ Jésù.
Àmín, àmín, àmín,
Èmi kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyẹ. I will not die but live to declare the works of God in the land of.
àmín. Amen. Mo ti aláṣì ni mi ò ní kó má rí jẹ́ tẹ̀bẹ̀ kó lè tó yẹn. Now, ṣùgbọ́n still àwa gan gbọ́dọ̀ kojú ogun yẹn. So kí èmi àti ẹ ká fi àdúrà ká fi kojú ogun yìí. 7 days ká gbàgbé àtàdúrà. Àbí kí ló fi ọ́?
Yeah, it's a good one. It's a good one. But ìyẹn túmọ̀ sí pé a jẹ́ pé nígbà tí bá dé láti travelling nìyẹn.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Mo sọ̀rọ̀ bàǹtàbàǹtà, mo make suggestion ńlá sílẹ̀, òun sọ̀rọ̀ travelling. Stop travelling. Kò sọ̀rọ̀ ọ̀rọ̀ travelling until tá a bá parí prayer. No, that's the truth.
No, you know how important this traveling is to me. I will have to go. But kò síbi tí wọ́n ti lè gbàdúrà náà.
Àníwọ̀ náà dẹ́ mọ bó ṣe important sí mi pé kí ẹ̀mí ẹ̀ kó wà láyé, kó wà láàyè.
But you cannot love me more than I love myself. Ṣé wùn mí kémi kí n má wà láyé?
Ọ̀gbẹ́ni o travel. That's just it. Báwo ni màá ṣe máa gbé program bàtàbàtà yẹn kalẹ̀ sílẹ̀ lórí ohun tí mo rí fúnra mi? Wait o, ogun tó lọ́n bá ti ṣe ló fi rẹ̀ dá o.
Bẹ́ẹ̀ni. Kò dẹ̀ á síbi tí wọ́n ti lè gbàdúrà, kò síbi tọ́lọ́run ò sí.
So
I can travel and still have my prayers anywhere. Jimmy is fasting and prayer. Do we have to hold hands to agree?
I'm not just shifting ground on this. That's just it. Ooh. Ooh. Who is this again? Hello? Yes? Who is speaking? What? My wife? Ẹ jọ̀ọ́, hospital bo náà wà? Ah! Mortuary! Ah! Mo sọ fún woman yìí, mo sọ fún mortuary bàbá. Who is there? Ẹ wò.
Daddy, kí ló tẹ́ fi sọ mí ní Fìyìn? Ṣé torí pé late wife yín Fìyìn ló ń jẹ́? Àbí mi understand?
Though ó lè má sí justification wípé after all, mo sọ pé mo like first wife mi, mo dẹ̀ fi ṣe nǹkan tí mo ṣe. But I must tell you wípé ìfẹ́ tí mo ní sí first wife mi ó so deep débi wípé nǹkan tí mo ṣe, bó tilẹ̀ jẹ́ nítorí pé kí èmi àti ẹ̀ ká lè gbé ìgbé ayé tó rọrùn, ìgbé ayé tí ó ní àlàáfíà ni, ẹ kí n tó ṣẹlẹ̀ tó wá ṣẹlẹ̀. Ìfẹ́ yẹn ó sì dúró sórí ẹ̀mí mi. Ìyẹn ni mo ṣe wá wò pé mi ò ní fẹ́ kí orúkọ yìí kó parun kó kúrò lẹ́nu mi, so that máa fi lè máa fi ìyẹn rántí ẹ̀. The more reason tí mo fi sọ ẹ́ lórúkọ yẹn ni.
You're so heartless. You are heartless. Báwo kankan ni ẹ ṣe ń sùn lálẹ́? Ẹ ní ọkàn àtọ̀. Kan tó mú kẹ́ lè ṣe bẹ́ẹ̀ fún ìyàwó yín tó ní oyún ọmọ yín sínú. Then who am I? What am I? Kí ni mo jẹ́? Kí ni mo já mọ́? Tó jẹ́ pé níjọ́ kan tó máa nídìí kẹ́ get obìnrin tẹ́ máa fi renew nǹkan tẹ́ ṣe ní submit me. Ìpè mi ló kù. See, I have no place here.
Ṣìkẹ́mi, wait, Ṣìkẹ́mi.
Akánjú wà ní wọ́n lọ. Wọ́n lọ wàràwàrà pẹ̀lú sùúrù. Wọ́n bẹ lábà tí wọ́n tẹ̀sí jẹ́.
Fìyì.
Èmi ò kánjú o.
Ah.
Ojú ò ká mi. Ẹnu ojú akọ́kọ́ mo bá tiẹ̀ lọ. Adé àfẹ́ràn pẹ̀sẹ̀pẹ̀sẹ̀.
Èyí tí ń lọ pínpín níyàwó. Ẹ̀rọ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ dúró. Kí ó mú ìṣáyà. Ẹ̀rọ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ dúró. Kí ó mú ìṣáyà. Ẹ̀rọ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ dúró.
Jóní, ìwọ máa gọ̀ ọ́. Ah! Ó ponú gan o. Òjò ń rọ̀ kíkan kíkan báyìí. O ò dẹ̀ gbèjò. Ṣó dà bẹ́ẹ̀? Ṣé gbogbo bójò ṣe ń rọ̀ yìí tó ń rọ̀ lemọ́lemọ́ yìí kò yẹ kó gbé mi?
Ọ̀gá, òjò rọ̀.
Ah! Òjò, òjò rè.
Ọ̀gá, òjò rọ̀.
Òjò.
Ọ̀gá, tójò bá tiẹ̀ rọ̀ gan, inú ilé ẹ̀ kẹ́yìn wà. Kẹ́ kò yẹ kẹ́ wà tà.
Ọ̀dẹ̀ ni ẹ́. Ọ̀dẹ̀ afọ́jú ni ẹ́. Òjò ló ń rọ̀ yìí. Òjò, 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 òjò rè, òjò rè, òjò rè o.
Ọ̀gá, ọ̀gá, ọ̀gá.
Òjò, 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 òjò rè o. Òjò.
Kí ló ṣẹlẹ̀? Òjò rọ̀.
Ah! Alọ́dẹ̀ ni ẹ́. Sórí tí wọn ò bá gbèjò, èmi ṣetán àti gbèjò. Mo fẹ́ gbèjò. Òjò rè, òjò, òjò rè, òjò, òjò.
Ọ̀gá, ọ̀gá.
Ìbùkún Olúwa ní mú ní là ó láì ṣe wàhálà o. Ìbùkún Olúwa ní mú ní là ó láì ṣe wàhálà o. Bó ṣe eré o, ayé á gbọ́. Bó ṣe eré o, ayé á mọ̀ o. Bó kánjú jayé o, ayé ló mọ̀ o. Bó kánjú jayé o, ayé ló mọ̀ o. Bó ṣe eré o, ayé